Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ òwe, bẹ́ẹ̀ ni kò máa fẹ́ gbígbóná rí. Báfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná òun ara mi ò jàre. Wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Àṣírí lọ́rọ̀ yìí o, kò yẹ nìkan o. Ìmọ́lẹ̀ dà o, látàn sọ̀rọ̀ yìí o. Ìmọ́lẹ̀ dà o, ọ̀rọ̀ yìí ga o, ó ga ó lè gan ni. Àṣírí ni ó tí ó yẹ nìkan o. Kọ́lọ́fín ń bẹ níbẹ̀ o tí ó wọ́n sẹ́nìkan. Àbọ̀ ọjà ó lè gan ni. Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o. Ọpẹ́ dáhùn gbẹ́nu òkùnkùn láláì jà ó lè gan ni. Ojú ọ̀run ò máa funfun tán, ìka ò máa fi bẹ́ẹ̀ dọ́gba. Ewúrẹ́ dúdú, àgùntàn funfun. Àpẹẹrẹ báyé ṣe rí nìyẹn o. Òṣùpá ròkòtò, ó mọ́lẹ̀ jù ra wọn lọ. Àṣírí lọ́rọ̀ yìí ó, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ? Àṣírí lọ́rọ̀ yìí ó, inú òkùnkùn láyé ń gbé, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ? Ká máa ń gbẹ̀yìn ọ, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ? Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o. Ọpẹ́ dáhùn gbẹ́nu òkùnkùn láláì mọ̀ dí ọ. Àṣírí máa pọ̀ láyé yan, àwọn tó hàn sí òpó. A ó ṣe máa gbẹ́nu òkùnkùn, ọ̀rọ̀ yìí máa lágbára. Àbọ̀ ọjà ó lè gan ni. Òkùnkùn bá ìmọ́lẹ̀ wọ̀yá ìjà o. Òkùnkùn bá ìmọ́lẹ̀ wọ̀yá ìjà o. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú. Ìràwọ̀ méje ń forí balẹ̀. Látàyè dáyé ni ìmọ́lẹ̀ ti ṣá.
Ah, babe.
Dad.
How are you?
Fine, sir.
Bó ló ń lọ?
I want to follow my mom.
What's wrong with you when you want to follow your mom? Ṣé o máa fàbúrò ẹ lẹ́yìn ni? Ó tiẹ̀ ti wá bàjẹ́. No, owó tí mo béèrè lọ́wọ́ ẹ ò tí ì filẹ̀.
Mo ti drop 200,000 sínú wardrobe now.
200,000?
Mo ti drop ẹ̀ sínú wardrobe.
Owó kìíní 50,000 lèmi need.
Mi rò pé tó bá need any other thing, wàá lè sort ara out, not until you call me.
Thank you. Thank you. Mo rí ẹ̀sùn. Ọ̀rẹ́ ọ̀yá, ìwọ́jà ló ń lé bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́mí.
Oh, lè tẹ̀lé mi báyìí. Look how you dress. Come on, go inside jàre.
Òun náà mọ̀ pé òun ò lọ bìkọ́ tó bá fẹ́ lọ, ó máa change. Ní iṣẹ́ lọ bá burú ẹ jọ.
Daddy, àwọn keys ẹ wà níbi tí a máa ń fi sí.
Yes, sir.
Tí tẹ bá ti ń jáde, ẹ lè gbélé tó bá ti wọ̀nyí náà mọ́tò yẹn.
Ṣé òun ṣeré ni?
Nínú àwọn irin ní sísọ ni lọ́jọ́.
Kí n gbé inú àwọn mọ́tò ńlá yìí jáde níbi tí mo ń wáṣẹ́ lọ. Báwo ni wọ́n fẹ́ fún mi iṣẹ́? Wọ́n ní fún mi iṣẹ́ náà.
Ní sí nìsọ ni lọ́jọ́.
Ah no, má jẹ́ ń gbé lọ, jọ. Ṣé o ti gbọ́? Màá sọ̀ tara mi. Don't worry.
Are you sure?
Of course now. Ah ah, mi ì ṣerú ẹ̀.
Take care of yourself.
All right, babe. Òun náà rọra o.
Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ òwe, bẹ́ẹ̀ ni kò máa fẹ́ gbígbóná rí. Báfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná òun ara mi ò jàre. Wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Àṣírí lọ́rọ̀ yìí o, kò yẹ nìkan o. Ìmọ́lẹ̀ dà o, látàn sọ̀rọ̀ yìí o. Ìmọ́lẹ̀ dà o, ọ̀rọ̀ yìí ga o, ó ga ó lè gan ni. Àṣírí ni ó tí ó yẹ nìkan o. Kọ́lọ́fín ń bẹ níbẹ̀ o tí ó wọ́n sẹ́nìkan. Àbọ̀ ọjà ó lè gan ni.
Hello, baby.
Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o.
Nínú àwọn mo ti wà ń ta, ṣé mo sọ fún ẹ pé mo ti fẹ́ débi báyìí? Ìyá má pẹ́, má pẹ́, mo dúró.
All right then. Ah, baby. Babe, kí ló ṣẹlẹ̀? Inú ò dùn náà.
Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Ṣé kò ní nǹkan tí mo bá ẹ sọ ni? Ṣó ṣe ni? Ó fulfill promise ẹ̀ náà.
Tèmítáyọ̀, ṣé towó tó béèrè lọ́wọ́ mi? Mo mú sọ fún pé màá ti ń jáde ń sìn máa fún ẹ.
Baby, money come first lọ́dọ̀ mi. Tó o bá ti kọ́kọ́ send owó sí mi, a lè lọ sí anywhere.
Tèmítáyọ̀, o ti fẹ́ kí n máa feel like pé bóyá torí owó ló ṣe ń fẹ́ mi.
Ó tó bá sọ bẹ́ẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀, ìwọ náà mọ̀ mi kó tó wá bá mi nà ó. Wo mí nà ó. Ah, mo tún fẹ́ tẹ̀lé ẹ jáde, wo mi orí mi, ṣó rí pé ó rough ni? Owó tí mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ kò ń ṣe pé bóyá owó kan, bóyá mo kàn fẹ́ ná ni. Mo ní mo fẹ́ ra irun, tó bá dẹ̀ fún mi náà ni. Ká ló ti fún mi lówó yẹn ni, wọ́n máa ti deliver irun yẹn.
How much is the money?
350.
Okay. UBA àbí? But Tèmítáyọ̀, smile now, mo ti fẹ́ send owó yìí.
Mi ò lóò send ẹ̀, send ẹ̀ jẹ́ kí n rí, tí má ti rí màá smile.
Check your phone. Send 450K.
Kò tí wọlé.
Tèmítáyọ̀, wọnú app ẹ̀, mo ti send 450,000.
Wow, 450 ló ṣe lóòótọ́. Wow, thank you. I love you. Ìwọ náà mọ̀ pé I love you so much. Ó mọ̀ pé ìwọ ni iyọ̀ ayé mi. Ìwọ ni kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn mi. Ìwọ ni ojú ọgbẹ́ mi. You are my everything. Ìwọ ló kàn fẹ́ jẹ́ kí n máa bínú.
Tèmítáyọ̀, Gbogbo I love you tó ń ṣe láfta owó yìí, ṣé kì í ṣe pé ìfẹ́ owó ló ní sí mi?
I love you.
Okay, let's go.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ náà.
Okay.
Okay. Thank you.
Ọ̀gá o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ igi mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Ó mà ti ń lọ bí ọdún 4 báyìí tí ó ṣiṣẹ́ lọ́wọ́ mi. Obìnrin nìkan ló ń assist mi. Ọ̀rọ̀ obìnrin kẹ̀dẹ̀rẹ̀ kò tó pọ́n. Kó má lọ di pé ó máa di ọ̀la, ó máa wá yarí fún mi pé ó ti tó òun ò ṣe mọ́. Bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹlẹ́dàá mi wá ṣàánú mi o. Àfi ká láti ṣe mi wá mú àti ṣe ara ẹ̀ báyìí.
Babes, I'm there. When do you wake up? Ìgbà wo lójú tó jí mi? Àyìndé, you look bothered. Kí ló ṣe ẹ́ náà? Tó bá jí, o máa ń jí mi. At times, prayer ló máa ń jẹ́ kí n mọ̀ pé o ti jí. Kí ló ṣẹlẹ̀?
Ó ti sú mi.
What's that?
Ayé ti sú mi.
Ah ah, ó tún ti bẹ̀rẹ̀.
Kò ń sọ̀rọ̀ pé mo ti bẹ̀rẹ̀, ọkùnrin ni mí náà. Mo ti gbìyànjú gbogbo nǹkan tí mo lè ṣe. Gbogbo ibi tí mo lè sáré sí ni mo ti sáré sí. Kò jọra wọn. No, ìwọ ló ń assist mi. Ṣé ó dìgbà tó bá jíjọ́ kan tó sọ fún mi pé ó ti sú ọ náà ò ṣe mọ́?
No, you know I can never say that. We are one. A ti di kọ́kọ́ náà. Nǹkan tí mo bá ní, ìwọ ló ní.
Bẹ́ẹ̀ ni, bọ̀ ìyẹn ẹlẹ́ran ara ní ẹ̀.
No.
Èèyàn ni wọ́n náà náà tó bá jẹ́ mi gan náà ó lè sú mi.
Ó lè jí láàárọ̀ la kó sọ kó sú ẹ.
I can never say that. Meanwhile, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Mo sì ní kó máa bọ̀ ní ọ́fíìsì wa. You know, we run things together there.
No. Ọlọ́run ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Kò possible now. Báwo nínú má tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ àtọ́. Báwo ni mo ṣe fẹ́ wá máa ṣiṣẹ́ níbi tó ti ń ṣiṣẹ́?
It doesn't mean, kò mean anything.
Àná ó mean. Báwo ló ṣe fẹ́ ká ṣe?
Ṣé bóyá ń jókòó sílẹ̀ ló wà okay?
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Bọ̀ ṣé kí wọ́n wà níbi tó ti ń ṣiṣẹ́ kí kọ́kọ́ máa sọ̀rọ̀ sí mi, kọ́ máa sọ̀rọ̀ sí mi lójú ẹni? No, mi ò lè ṣiṣẹ́ níbi tó ti ń ṣiṣẹ́ o.
Okay, it's okay. It's okay. Look at you. You look bothered. Eh, cheer up now.
I'm fine now.
Yeah, let's pray. Let's pray. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín àyìn. Ah, ọ̀rẹ́ mi, ò ṣe, ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ́ àfi bí ọmọ ìyá. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ọmọ ló yẹ kó máa pè ní áńgẹ́lì. Ẹ́ o ò lè believe pé àwọn tó introduce mi ní last time, mo ṣì ń supply ọjà fún wọn till now. Almost 3 weeks gbáko ni mo fi supply ọjà fún wọn. Tó tún ṣe fún mi ní another customer. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an ni. I must tell you, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó ti tó náà, kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ah ah, èmi níṣẹ́ tó pọ̀ lọ́wọ́. Ó fún ẹlẹ́yọ̀ kan kò ṣe kí wọn náà lè rówó ń bẹ̀. Ah, Yorùbá sọ pé àjọjẹ ò dùn tẹ́nìkan ò bá ní. So tí mo bá ní, tí mo bá ọ̀dẹ̀, èmi náà máa máa ṣe àwọn customers kan because by the time tó yẹ kí n fi dá àwọn èèyàn kan lóhùn, mo rí mọ́ gbogbo ẹ̀. Mo dẹ̀ lè fún ẹ náà kí ìwọ náà jẹ́ ń bẹ̀. So ilé ayé yìí ò lè tó bẹ́ẹ̀ yẹn jàre. Tó bá jẹ́ pé ìwọ náà ló wà in that position, I know you will do much more. So it's not big deal, please. Ah.
Ṣé gan ọ̀rẹ́ mi, ṣé gan ni. Àwa pẹ́ fúnra, àpẹ́ pẹ́ pẹ́ fúnra wa. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní yà wá lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín, ìṣàmì ẹ̀.
Àmín, àmín. So báwo wà ní nísìnyí?
Àǹtí mi.
Yìí kí ló fẹ́ náà? Kí ló ṣe rí àdìdì?
Ebi ń pa mí.
Ebi pa ẹ́. Ọdẹ ti sọ fún mi.
Díẹ̀ díẹ̀.
Ìjọ ọ̀rẹ́ mi mọ́ bọ̀. Jẹ́ kí n sáré lọ àtẹ̀. Ó ní láti fún mi. Jẹ́ pé kí jẹ kọ́ mi. Kí ló ṣe é gan báyìí?
Àbí ẹ̀ rí irú ọmọ ìyá wọn eléyìí ó ṣọ̀wọ́n o. Agbára Ọlọ́run, Ọlọ́run bá mi sọ ẹlẹ́sàn rẹ̀ lágbára Ọlọ́run.
Àyìndé, Àyìndé ọmọ Àjíù, òkúta ayé tó ń ṣàyẹn, nǹkan kan ni kó máa mú kó máa sọ sínú gbẹ́ ọwọ́ rẹ.
Máa fẹ́ kí n tó ṣe tán tó lọ tà kí n tó tún wá kọ̀ mí.
Àyìndé, Àyìndé, ohun tí n bá wí fún ẹnì kó ṣe. Nígbà tó tó èmi àlùmọ́ní ayé wá tó náà fọ́kìkí, Ìgbà tó ní òfin ọ̀rọ̀ ayé mo fún ẹ. Ìgbà tó ní òfin àdúrà ayé gbogbo ẹ̀ máa ní mo fi fún ẹ. Ó tún tọrọ owó. Èmi àlùmọ́ ní ayé mo tún bùn ọ́.
Èmi kọ́ o, èmi ò béèrè kankan lọ́wọ́ yín o.
Ajé!
Èmi ò tọrọ kankan lọ́wọ́ yín rí o, mi ò mọ ìdí tí mo fi ń ṣe gbogbo wàhálà yìí. Èmi ò tọrọ kankan lọ́wọ́ yín rí.
Àyìndé! Àyìndé! Ohun tí èmi àlùmọ́ ní ayé bá ní kò ṣe ni kò ṣe. Kàkà bẹ́ẹ̀, òun kàn jọ̀gbọ̀n máa mú òkúta yé nǹkankan. Nǹkan ni kò máa mú kó o sì máa sọ sínú igbá wájú rẹ. Iṣẹ́ ìyanu ṣe.
Arákùnrin, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ gan-an tó jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró láti jẹun ọmọ? Kí lọmọ mi ṣe fún ẹ tó tó yìí? Eléyìí pọ̀.
Àjíwọ̀n ọmọ Àṣàkẹ́, mo mà rí pé o gbéjà wá ni, mo rí pé o dógun wá bó ṣe máa ń dógun wá ni. Kémi náà wá fi yé ẹ pé ayé agbára tèmi ní ìbẹ̀rù ẹnì kankan. Ṣùgbọ́n sórí ìbéèrè tó béèrè yẹn, ó dà bẹ́ẹ̀, èmi kọ́ ni kò bì. Ìbéèrè tó béèrè yẹn ò tọ́ sí mi. Àjíwọ̀n ọmọ Àṣàkẹ́, o sì bí ọmọ rẹ bí Àyìndé bó ṣe jẹ́, bó ṣe rìn tó fi kó tó fi dé orí àpáta yé, bí bó bá ṣe jẹ́ òun ni kò bí. Òun ni.
Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o. Ọpẹ́ dáhùn gbẹ́nu òkùnkùn láláì mọ̀ dí ọ́. Àṣírí máa pọ̀ láyé yọ. Àwọn tó hàn sí òpó. A ó ṣe máa gbẹ́nu òkùnkùn, ọ̀rọ̀ yìí máa lágbára. Àbọ̀jà ó lè gan ni.
Jésù, mi ò sí mámúnì pẹ̀lú ẹ̀. Aburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáìdé. Ayérayé, Ọlọ́run, ẹ̀mí mímọ́, ṣamọ̀nà mi, ṣamọ̀nà mi, ṣamọ̀nà mi Ọlọ́run. Orúkọ Jésù. Ayérayé o, Àyìndé dọwọ́ yín, aburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́mọ mi. Má dojú àdúrà tì mí Ọlọ́run. Má jẹ́ ká yóò béèrè yìí pé ńbo ni Ọlọ́run mi wà. Dé àdúrà mi ládé lórí Àyìndé Olúwa, dé àdúrà mi ládé. Ojú ò gbọ́dọ̀ tì mí. Ah! Ohun tó fi hàn mí ní gbogbo ìgbà yìí dẹ́rù bà mí, ó ga jù mí lọ Ọlọ́run.
Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá ṣẹ́gun fún ọmọ rẹ. Bàbá ò ṣẹ́gun fún ọmọ rẹ. Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn, gbogbo àwọn ẹ̀mí àìrè tí wọ́n lè wà lórí ìdílé arábìnrin yìí, ó yá Olúwa ṣẹ́gun fún wọn. Bàbá ò, ó yá ṣẹ́gun fún wọn. Ó yá inú Ọlọ́run ara yìí kó máa jó yín. Ó yá gba ìṣẹ́gun, ẹ gba ìṣẹ́gun, ẹ gba ìṣẹ́gun. Olùṣẹ́gun ṣẹ́gun wa, olùṣẹ́gun ṣẹ́gun wa, orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord, praise the Lord, praise the Lord, praise the Lord. Olúwa ṣeun. Mọ́mi wa, nínú àdúrà tí a ń gbà, Olúwa ti ṣẹ́gun.
Hallelujah.
Ṣùgbọ́n kí ìṣẹ́gun yẹn kí ó lè dájú, kí Olúwa kí ó lè ṣe àṣepé ìṣẹ́gun yẹn, ẹ máa lọ sínú ilé ọmọ yín, ẹ máa lọ bá wọn gbé. Mi ì mọye ìgbà tí ẹ máa fi bá wọn gbé o, mi ì mọye oṣù tí ẹ fẹ́ fi bá wọn gbé, mi ì dẹ̀ mọye ọdún tí ẹ máa fi bá wọn gbé. Ṣùgbọ́n tí ẹ bá ń bá wọn gbé, kí gbogbo àṣírí ìkọ̀kọ̀ kí ó lè farahàn, kí gbogbo àṣírí ẹ̀mí òkùnkùn tó wà nínú ilé náà kí ó lè farahàn. Ṣùgbọ́n ìkìlọ̀ rèé o, Bí ó ti wù kí ó le tó, bí ó ti wù kí wàhálà pọ̀ tó nínú ilé náà, ẹ ò gbọ́dọ̀ fi ìbínú jáde o. Mọ́mi wá, kí ni mo sọ? Ẹ gbọ́dọ̀ fi ìbínú jáde. Olúwa ti ṣẹ́gun, àlàáfíà.
Ẹ ṣeun sà.
Yes, ma.
Dúpẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé àti bá wọn gbé kò rọrùn, nítorí pé ọkọ àti ìyàwó ó lágbára díẹ̀.
Mọ́mi wa.
Àmọ́ síbẹ̀síbẹ̀, tí Olúwa bá ti sọ wípé ó di dandan, Ṣe náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, nígbà tí Olúwa bá sọ̀rọ̀, a gbọ́dọ̀ ṣe ohun tí Olúwa ń fẹ́. Ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Àlàáfíà, mọ́mi wa. Olúwa gba gbogbo ògo. Olúwa ṣẹ́gun pátápátá. Ẹ wá dúpẹ́, ẹ wá súnre fún Ọlọ́run. Hallelujah, hallelujah, hallelujah.
Màámi, mo wà pẹ̀lú yín. Àlàáfíà ni màá yín kọ́. Ẹ èmi náà fẹ́. Màámi, kò sí problem nínú pé ẹ fẹ́ wá máa gbọ́dọ̀ mi náà. Ẹ kàn máa ṣe sùúrù fún mi díẹ̀ náà ni. Ẹ jẹ́ kí n báyàwó mi sọ̀rọ̀ náà. Sọ nǹkan tèmi àti ẹ bá ti sọ, máa get back sí yín. Màámi, ṣé ti gbàgbé pé mi àti ìyàwó mi a máa ní láti jọ bára wa sọ̀rọ̀ náà kó tó di pé mo wò pé ok, mo fẹ́ ṣe nǹkan báyìí, àbó náà fẹ́ ṣe nǹkan báyìí ni? Màámi, mi sọ fún yín pé òun ló ń pàṣẹ fún mi. Wọ́n ṣe mọ̀ pé normal thing náà ni èmi àti ẹ láti jọ jókòó sọ̀rọ̀ náà. Tó bá jó òun náà lálejò fẹ́ wá wá bẹ́ẹ̀, kódà kó jẹ́ mọ́mí ẹ̀, a máa kọ́kọ́ jọ sọ́nà kan tó wá. Màámi, ẹ̀ dey understand now. Kí ló tẹ máa sáré? Màámi, ẹ má wà tẹ́ bá ti rí kọ́ mi. Kọ́ ló mọ̀ pé ẹni fẹ́ gbọ́ tèmi.
Má bá mi sọ. Ó yẹ kó ti pè mí nígbà tí àwọn people yẹn débẹ̀ yẹn. No, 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 no. I won't take that from you. Ṣé àwọn bọ́wọ́ mi ṣe máa dọ́wọ́ mi o? Yeah, ó better. Ah, right now. Báwo bí àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà?
Àfi sùúrù, tó bá ti dọ̀rọ̀ owó báyìí, ohun ẹ̀ máa lé ni.
Ọ̀rọ̀ owó la pè náà.
Yeah, I understand. Tí ẹ gbàgbé kí n sọ fún ẹ, mọ́mì pè mí.
Your mom see?
Yep.
Okay.
So wọ́n láwọn fẹ́ wá.
Eh? Let her come.
Ẹ ọ mọ̀ pé ó yẹ kí n sọ fún ẹ náà, so kó tó di pọ́n wá.
Oh, babes. O ní láti gba permission lọ́wọ́ mi.
Why?
Ṣé bí nílé ṣe tóbi tó yìí, ìwọ ni olórí inú ilé yìí.
I know. Bó ṣe mọ̀ wípé a ní láti ṣetán yìí máa ń ṣe kó lè rí bó ṣe ń rí. Tó bá jẹ́ pé òun náà làwọn yẹn fẹ́ wá bí, ó ṣáà máa sọ fún mi náà. Ẹ̀hẹ́n, so jẹ́ kí èmi náà sọ fún ẹ. Ìgbà tí mo dẹ̀ ti sọ fún ẹ ń sìn tó ti ní kò sí problem yẹn, then wọ́n lè wá ń gbà yẹn.
There is no problem.
I love you.
I love you too. Ṣé baby?
No problem.
Kí ló máa jẹ báyìí?
Okay, then jẹyàn.
Iyán. Ah, ṣápá mi yìí máa gún yán ṣá. Iyán àbí pando?
Anyone, iyán ni iyán jẹ.
Ọ̀hán, má worry, pando ló máa jẹ. Okay, let me go.
Kí wọ́n náà ṣá máa jẹun.
Ah, of course. Mo fi mo like oúnjẹ.
Yeah.
Ojú ọ̀run ò máa funfun tán, ìka ò máa fi bẹ́ẹ̀ dọ́gba, ewúrẹ́ dúdú, àgùntàn funfun. Àpẹẹrẹ báyé ṣe rí nìyẹn o, òṣùpá ràn kòtò, ó mọ́lẹ̀ jù ra wọn lọ. Àṣírí lọ́rọ̀ yìí ó, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ?
Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbọ́dọ̀ mi ìlọ́yà.
Hello, Kezi. Mi ò láì dúró ìbò yẹn ń ṣe yìí, mọ́tò yìí mo gbé fún ẹ last week. Ó dẹ̀ promise mi pé kò sí nǹkan tó máa ṣe mọ́. Hey, kí ni mo fẹ́ tẹnu lé báyìí? Ẹ yàrá yẹn náà ni mo ṣì wà, yàrá yẹn ni mo ṣì wà. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, mo kò wá stranded síbí báyìí ni now. Màá pè padà, màá pè padà, màá pè padà. Ẹ́ lélẹ̀.
Ó lè sáré òṣì lọ, kí ló ṣe é? Tí mi bá jáde wá bẹ́ẹ̀ ni, ṣo fẹ́ wọlé wá bá mi tó lè mọ̀ pé mọ́mísí mi wà nílé, àbúrò mi náà wà nílé.
But babe, kí ló wà nù pé kí n wọlé wá bẹ́ẹ̀ nulẹ̀? Ṣé mo tí ò mọ̀ pé màá ṣe ń fẹ́ra wa ni? Àbí boyfriend àti girlfriend àti ìgbà wo ni mo ti máa ní kí n má wọ inú ilé wá kí fiancé mi mọ́? Why?
Bó o ṣe kọ́ mi láyé gbé, because ìwọ ló máa kọ́ mi bí mo ṣe máa ṣe ìgbésí ayé mi. When it is time, máa jẹ́ kán mọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Má bínú, that apart. Tèmítáyọ̀, mumsy mi ti wà ní láti àná tó ti ń dúró díẹ̀. Mo dẹ̀ pé fóònù ẹ tí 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 ó pick ẹ̀, kí ló ṣẹlẹ̀? To my surprise, mo tún rí ẹ WhatsApp, o tún ṣe wá WhatsApp lánàá, o tún ṣe live video. O dẹ̀ pick call mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mo ṣe ẹ́ ni?
Ó sọ pọ́n ti dé, mo dẹ̀ mọ̀ ọ̀bọ ìwọ ló fà á. Ìwọ ló fẹ́ kí n rí mọ́mísí ẹ̀.
Lọ́nà o.
Mo ṣe. Nígbà tó sọ fún mi pé mọ́mísí ti dé, mo sọ fún ah, inú mi dùn, mo ní ah, máa tiẹ̀ pé I can't wait láti rí ọkọ mi. But mo sọ fún wọn wípé gbogbo aṣọ tó wà ní gbogbo aṣọ yẹn ti gbó. Irun mi gan ti táǹgù, mi ò fẹ́ gbé irun tí ò dáa lọ báyìí ọkọ mi. Mo fẹ́ lo àwọn irun gidi. Kò yẹ kán rí báyìí kí grandma gan sọ pé ah, ọmọ mi mójú lọ sọ́jà. Bá mi send owó kí n fi ra àwọn nǹkan tá à ń sọ yìí. Onípẹ́pẹ́ sí òkò sówó lọ́wọ́ ẹ̀, kò ṣe gbá kò ṣàwùjọ. Kí ló fẹ́ kí n ṣe? Ṣé kí n lọ jalè ni àbí kí n lọ fọ́ báǹkì?
But babe, má sọ fún mi pé bí inú ilé ṣe tó yẹn, o ò ní aṣọ àti bàtà tó lè wọ̀ wá kí mumsy mi. Kí ni yóò right now, Tèmítáyọ̀? Kò make sense now. Báwo ló ṣe máa sọ fún mi pé ò lówó aṣọ àti bàtà àbí ò ní aṣọ àti bàtà nílé tó fẹ́ wọ̀ wá kí mumsy mi? Why are you doing like this to me now? Kí ni kò tó ń ṣe báyìí fún mi? Kí ni yóò dà, Tèmítáyọ̀? Mi like ẹ̀, kó dáa. Ó tún jẹ́ kóhùn èèyàn máa rí pé bíi pé ìfẹ́ owó ló ní sí mi now.
Àwọn tó ń feel àti tí wọn náà bá feel bẹ́ẹ̀, tó bá jọ bẹ́ẹ̀ náà, tó bá jọra wọn náà gbà bẹ́ẹ̀.
Tèmítáyọ̀, ó mọ condition mi. Last week ni mo sì sọ fún ẹ pé ibi iṣẹ́ gan ti ń funra sí mi. Wọ́n ti ń funra sí mi ibi iṣẹ́ náà lórí ọ̀rọ̀ olówó ìdè ni. Ó dey jọ now. Why you like this now?
Tí wọ́n bá rò bẹ́ẹ̀ náà jọ, ṣé èmi jẹ́ ẹni tó ń kówó fún? Àbò owó tó kókó fún mi tí mo fi ra mọ́tò ni? Ẹ́ ṣé orí mọ́tò ń di mi ni? Àbí kí ló tí ì ṣe gangan náà? Àìmọye àwọn ọkùnrin gidi bíi tiẹ̀ ń ta, wọ́n ń gbé mọ́tò sí di ìyàwó wọn, wọ́n ń ra oríṣiríṣi nǹkan fún, wọ́n ń ra gold ìgbàlódé fún, wọ́n ń ra aṣọ ìgbàlódé fún. Èló ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tó wá ń ka àròyé bíbá?
I'm trying my best.
May God help you. Tó bá ti jáde, bá mi ti géètì. Má wọlé o, tó bá wọlé màá ní ká jáde.
Tèmítáyọ̀, ó yá, wá wá wá, mo ti gbọ́, mo ti gbọ́.
Better. Aláròyé.
Babe, kí n má parọ́ fún ẹ, ní tilẹ̀ tó lọ́hùn, gbogbo owó tó kù ní account tó kù mí kù is 240,000.
₦240,000 ló ní. Ó dẹ̀ ló lówó lọ́wọ́.
Gbogbo owó tó kù sí mi lọ́wọ́ nìyẹn.
Kò sí wàhálà, bá ṣe máa ṣe lélẹ̀. Ṣé o yín 240 yẹn? Wọ́n fẹ́ mi ní 230,000. Mo kàn máa manage ẹ̀ because irun tí mo fẹ́ rà gan lásán 400K ni. Èmi mo ṣe máa ṣètò bí a máa gbà ní kò yí ẹ, bóyá IOU, bí a máa san later ni. Ṣó yí ẹ, wọ́n wá mú 10,000 tó kù, bó bá ṣe ń lọ wàá rí epo 5K sínú mọ́tò, ìwọ náà 5,000 ṣọ́ ọmọkùnrin. Ṣó yẹ bó ṣe lè ṣe nìyẹn o. Màá dẹ̀ lọ, kò yí ẹ lọ́wọ́ tèmi náà, èmi náà aṣọ ọmọ gidi, màá wówó tí màá fi ra aṣọ àti bàtà.
Tèmítáyọ̀, àbó ò gbọ́ mi dáadáa ni?
Etí ò dùn mí.
Mi ò sọ pé mo ní owó lé o. Gbogbo owó tó kù ní life mi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà is ₦240,000. Ó ní kí n fún ẹ ₦230,000 ní ẹ̀ kí mi mú ₦10,000. But babe, why? Why now? Kí ló tó yẹ kó kò fẹ́ dájú mi, kó o tiẹ̀ fẹ́ gbọ́n kankan, o ò fẹ́ wà considerate? Why, babe? It make sense now.
Ẹ wo bí, má rò mí lẹ́jọ́, mi ìfẹ́ wàhálà o. Tó bá mọ̀ wípé o ò tí ì jẹun kánú láti gbéyàwó sílé, kò ń ṣe dandan náà, wọ́n force ẹ̀ náà. Tó ti yẹ wò, tó bá ti mọ̀ pé o ti lówó tẹ́lẹ̀ láti fún mi ní chicken change tí mo béèrè lọ́wọ́ ẹ̀, kó o padà wá. Ẹjọ́ òṣì, èmi ò ráyè.
Tèmítáyọ̀, wá máa lọ. Má bínú, má bínú, ṣùgbọ́n má bínú. Sọ́àlà 230 àbí?
Ṣáà wò dáadáa kó má ti lọ ṣi owó send, tó bá ṣe owó send tí ẹ bá ẹ nìyẹn o.
Mo ti send, jẹ́ ká máa lọ.
O sure?
Mo ti send, jẹ́ ká máa lọ now.
Lọ bò.
Jẹ́ ká lọ bá mo sí ti ń dúró díẹ̀ látàná now.
Ẹ wàá farabalẹ̀ ní kò yí ẹ ṣì kọ́kọ́ lọ, jẹ́ kí n lọ àá. Mi lè lọ báyìí náà.
Ẹ jẹ́ ká jọ lọ wá change máa wá Tèmítáyọ̀.
A lè lọ, lọ dúró sínú mọ́tò, mò ń bọ̀. O ń gbọ́ràn o, mo máa change ẹ̀ fún ẹ.
Má bínú. Má bínú ṣùgbọ́n. Ah.
Kó jáde kó kó sì dànù.
Ta ni gan pàpà?
Grandma, ẹ káàbọ̀.
Kí ló mú yín ná?
Ẹ rọra mà.
Ẹ gbọ́ pé mò ń gbá géètì yìí látàárọ̀.
Ẹ rọra mà.
Ẹ má dà lóhùn, bóun ṣe ń ṣe rádaràda tiẹ̀ nìyẹn. Ohun géètì ní gbọ́là tòkè mo fi ń sáré bọ̀ nísàlẹ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lẹ́nu ọ̀nà yìí rèé tọmọ mi ò bá ti sí nílé, àbó wà nílé.
Wọ́n ti jáde.
Mo mọ̀ pé kò sí nílé náà lẹ ṣe ń ṣe rádaràda tẹ̀ ń ṣe. Má dẹ̀ fẹ́ jọ yín sùn tó bá dé.
Má bínú. Báwo gbé báàgì wọlé?
Sani Sátánì. Kí ni wọ́n wí bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. Ogun ọ̀run bá yín wí. Ìgbẹ́jú Ọlọ́run ṣíbò yín. Ogun ọ̀run náà yín lẹ́gba. Ó gbá yín wọlẹ̀. Ogun ọ̀run á bá mi gbá yín létí ọ̀tún. Á gbá yín nítòsí. Mo ti dé, ìmọ́lẹ̀ ti dé sínú ilé yìí. Òkùnkùn ní yín kẹ́ ẹ paradà. Bẹ́ẹ̀ ṣe ṣe nínú ilé ọmọ mi rè. Ẹ máa fojú yín rí màá bo.
Ẹ jẹ́ kó bá yín gbé báàgì.
Máa fojú yín rí màá bo.
Ẹ jẹ́ kó gbé báàgì
Ilé bo. Èmi ò wọlé.
Kí ló dé?
Ó dìgbà tọmọ mi bá dé kí n tó wọnú ilé yìí. Mo ìmọ́lẹ̀ ti dé. Òkùnkùn ẹ paradà. Bẹ́ẹ̀ ni mo wí.
Láwọn ẹ̀jẹ̀ wọlé.
Ìwọlé o.
Ẹ má dúró sí bí kò dáa jẹ́. Wọ́n bàbá tó wá bá wa wí.
Ìwọlé. Nígbà tọmọ mi bá dé ni màá tó wọlé.
Ta láwọn àlejò tẹnìkan ò mọ̀ ọ̀rọ̀ ìrìn òkùnkùn.
Mọ́mì, Àtìgbà tẹ́ ti dé náà ni mo sọ pé kẹ́ wọnú ilé. Mo ti dáná nílé. Ẹ jẹ́ ká wọlé ká lọ jẹun. Ẹ má yẹ kó oúnjẹ yìí tutù. Àmọ́ ẹ ní èrògbà tí ọmọ yín bá dé kẹ́ tó lè wọlé. Mọ́mì.
Ṣé mo béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀? Ṣé mo sọ fún ẹ wípé ebi ń pa mí? Gbogbo ẹ̀mí òkùnkùn tó wà ní àyíká àti àyídà inú ilé ọmọ mi, ogun ọ̀run bá yín wí.
Àmín.
Ẹ o tún ṣàmì. O fi ẹnu ẹ o fi ṣe àmì. Ogun ọ̀run á báwọ̀ fúnra ẹ wí. Ogun ọ̀run á bù fọ́jú lù ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. N tó lè gbé mi dìde níbi tí mo jókòó sí, àfi kí Àyìndé dé. Tó bá dé, màá mọ tí màá ṣe.
Mọ́mì, mo wà nílé tẹ́ bá ṣe tán.
Ah.
Kí ló ń bẹ níbẹ̀ o?
Jésù. Ah.
Àwọn àlejò tí wọn ò ṣe fojú rí. Àwọn àlejò tí wọn ò ṣe fojú rí.
Mami, wáyé ni mò ń bá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Kò kúkú sí ní tó ṣẹlẹ̀. Mo ní ó dìgbà tó bá dé kí n tó wọnú ilé ìwá. Ó dẹ̀ ti dé, mo ti wọlé, kí ló tún wá kù?
Mami, kò dáa. Mami, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Nígbà tí ìyàwó mi ti ń sọ fún yín pé kẹ́ wọlé, ẹ dẹ̀ wọlé. Mami, ẹ má gbàgbé pé ọmọ yìí ló help mi fún gbogbo nǹkan tí mò ń ṣe o. Ẹ má jẹ́ ká dàbí aláìmoore. Ìgbà tó ti sọ fún yín pé kẹ́ wọlé, ẹ dẹ̀ ti wọlé. Tó fi débi pé gidi má tún sọ pé kẹ́ wọlé, ẹ tún dà, wọ́n tún sọ pé kọ́mọ ìgbé kọ̀ fún yín pé kẹ́ wọlé, ẹ dá lóhùn. Mami, kò dáa nàá.
Àyìndé.
Má.
Àyìndé, ó dẹ̀ mọ̀ ìyá tó ní o. Ó mọ̀ pé mi ò mọ nǹkan kan mọ̀ ju kí n mú mi àdúrà, kí n fi wẹ̀, kí n fi dáná. Ó tán. Ohun tí mo rí ò rí. Ohun tó gbé mi dé bí ò mọ̀. Ìgbà tí mo tún wọnú ọgbà ẹ yìí, tí mo rí ò mọ̀. Ah! Ogun ọ̀run o! Ogun ọ̀run o! Mo pè yín sọ̀kalẹ̀ sẹ̀. Àní gbogbo ẹ̀mí òkùnkùn ní àyíká àti àyídà inú ilé yìí, ẹ bá wọn jà, ẹ dìgbò lù wọ́n, ẹ bá wọn wí. Bẹ́ẹ̀ ni mo sọ. Sórí ilé tí mo dénú ilé yìí, wọ́n á gbà. Ah! Gbogbo ohun tí mo rí yìí, ogun ọ̀run á darapọ̀ mọ́ mi, á bá wọn jà, á bá wọn wí, á nà wọ́n lẹ́gbàá. Bẹ́ẹ̀ ni mo sọ.
Màámi, ẹ mọ̀ pé mo mọ̀ yín dáadáa. Bẹ́yìn ṣe jẹ́ ìyá àdúrà, lèmi náà jọ ọmọ àdúrà, ọmọ ìyá àdúrà, ọmọ àdúrà ni. Màámi, ẹ mọ̀ pé mi náà ń fàdúrà ṣeré, ọmọ ẹ̀mí ni mí. Kò sí nǹkan kan nù lé, kò sóògùn kankan nù lé, kò sẹ́mi àìmọ́ kankan nù lé.
Kò yé ẹ, kò yé ẹ. Bẹ́ẹ̀ ni, kò yé ẹ ni. Àmọ́ mo ti dé, mo ti dé.
Jésù dé, Ọlọ́run dé.
Ẹ wo màmí, màmí, ọ̀rọ̀ ẹ dé gangan kọ́ ní issue báyìí. Ẹ get, máa pe ìyàwó mi ń sìn pé kó máa bọ̀, kó wá mú yín lọ sí room tẹ́ fẹ́ sùn. Tó bá dẹ̀ ti di ẹ̀kọ́, pretend bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin yín, kẹ́ sọ fún pé mood tẹ́ wà lẹ́ẹ̀kan ni, kó má bínú, ló bá tán.
Ẹ kí ló wí? Ìyàwó ẹ̀ á ṣe kí ni?
Kó wá mú yín lọ sí room tẹ́ máa wà náà.
Èmi níyàwó ẹ̀ á mú lọ sínú ilé ní ibi tí màá máa fi ẹ̀gbẹ́ mi lé? Ẹ ṣé wo lè mú mi wọ yàrá fúnra rẹ ni?
Mi àníkà lè mú nǹkan tó wà nílé, òun náà ló lẹ́tọ̀ọ́ àti mú yín lọ.
Irọ́, ó dá, èmi ò fẹ́, mi ò fẹ́. Ogun ọ̀run á kọlù, bẹ́ẹ̀ ni mo sọ. Ìyàwó ẹ̀ ọ̀hún náà ni. Ó yá, mú mi lọ sí yàrá ibi tó fẹ́ kí n sùn sí.
Màmí, ẹ ṣọ́ pé kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Màmí, ọmọ tẹ́ ní kógun ọ̀run bá wíṣẹ́ mọ̀ pọ̀ ló ràn mí lọ́wọ́. Tógun ọ̀run bá bá wíṣẹ́ mọ̀ kógun ọ̀run máa bẹ́ mi náà wíṣẹ́ mọ̀ túmọ̀ ẹ̀.
Ogun ọ̀run dáwọ̀ mọ̀.
Ogun ọ̀run wà dáyàwó mi mọ̀.
Kò dá mọ̀. Ogun ọ̀run á bá wí.
Mo ti gbọ́. Ó yẹ jẹ́ kí n mọ yín lọ, kò sí wàhálà.
Ẹ wá, kó tó wá mú mi lọ sínú yàrá ọ̀hún gan. Ó yá, ó ṣe pàtàkì ká gbàdúrà. Ó yá, kúnlẹ̀ kó jẹ́ ká gbàdúrà. Kúnlẹ̀, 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 kúnlẹ̀ kó jẹ́ ká gbàdúrà.
Mi ò ń ṣe ọmọ kékeré, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ó dàbí pé ẹ̀ ń bọ́ ọmọ kékeré wí ni inú ilé.
Àyìndé, ṣọ́mọ máa ń dàgbà lọ́wọ́ ìyá ẹ̀ ni, àti pé àwa méjèèjì ọmọ ni wá lọ́wọ́ Ọlọ́run ọba. Ó yá, kúnlẹ̀, kúnlẹ̀ kó jẹ́ ká gbàdúrà. Kúnlẹ̀ kó jẹ́ ká gbàdúrà. Kúnlẹ̀, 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 kúnlẹ̀. Ó yá, di Bíbélì yìí mú pẹ̀lú mi. Dìímú, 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 dìímú. Jésù, Jésù Kristi, ayérayé Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, àní mo fi Àyìndé lé ọ lọ́wọ́ àti gbogbo ohun tó wà nínú ilé yìí pátápátá lórúkọ Jésù. Ó yá.
Ojú ọ̀run ò máa funfun tán, ìka ò máa fi bẹ́ẹ̀ dọ́gba, ewúrẹ́ dúdú, àgùntàn funfun. Àpẹẹrẹ báyé ṣe rí nìyẹn o, òṣùpá ròkòtò ó mọ́lẹ̀ jù àwọn lọ. Àṣírí lọ́rọ̀ yìí ó, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ?
Kọ́ládé nìkan láti dé kí n kọ́ máa pẹ́ ní tó ní kí n pẹ́ nìkan máa jáde wá sí i. Ṣe bó ṣe ní kí n ṣe. Àlùmọ́nì ayé o! Àlùmọ́nì ayé o! Àlùmọ́nì ayé o! Ìwọ kọ́ ni mo fẹ́ pè o, Ìkẹ́yìndé rẹ ni mo fẹ́ pè. Ìkẹ́yìndé àlùmọ́nì ayé o! Ìkẹ́yìndé àlùmọ́nì ayé o! Ìkẹ́yìndé àlùmọ́nì ayé o! Mi ì pẹ́ fúnkún o, mi ì sì pẹ́ fáwùn, kó wá jẹ́ mi ní òun tèmi. Ṣó dìgbà tí bá dénú agbami omi kíyàn tó yọ sí mi ní kókó ò yọ sí mi? Kí ló lọ ṣé ṣó lórí bùn wáìnì mi ni? Ṣebí ọ̀nà Ibùkọ́lá sọ pé tí bá ti sọ́sọ́ mi ó máa yọ sí mi lẹ́nu kókó ò yọ sí mi àbí? Ṣé ọ̀nà Ibùkọ́lá wá ń wáìnì mi ni?
Dákun. Kí ni nǹkan tó ń pè mí Kẹ́hìndé ọmọ àlùmọ́nì ayé fún? Ẹni bá pè mí ò dédé pè mí. Ẹni bá pè mí pè mí fún kìkì. Ẹni bá pè mí pè mí fọwọ́. Ẹni bá pè mí pè mí fọ́rọ̀. Ẹni bá pè mí pè mí fún nǹkan ribiribi ayé. Jamiu, kí ni nǹkan tó ń pè mí fún?
Kò ṣe pé mò ń porí yín bẹ́ẹ̀ náà, ẹnìkan lójú ojú bàtí fún mi pé tí bá ti pè pé nǹkan tí bá ń fẹ́ òun lè máa ṣe fún mi. Sà, owó ni mò ń wá o, bó ṣe máa dáa fún mi tí máa ṣoríire tó yẹ pé mi náà máa bẹ́ tẹ́ pé ibi táwọn ọ̀rẹ́ mi ti ń rí owó lọ owó yọ, kémi náà rí owó yọ, ibi tó bá ti ń náwó kémi náà máa bá wọn ná ojúmọ́. Mo fẹ́ máa bá wọn lọ́balọ́ba jẹun, mo fẹ́ kémi àti àwọn ìjòyè kájọ máa jẹun, kí n máa tọwọ́ bọ náà àwọ̀ kan náà pẹ̀lú wọn. Mọ́tò ńlá ńlá láwọn èmi náà, ilé ńlá ńlá láwọn mi.
Èyí ló láyé, wọ́n tún ti dé o. Ẹ mọ̀ pé bọ́mọ ayé bá ti pè mí, èmi Kẹ́hìndé àlùmọ́nì ayé, wọ́n ń fẹ́ owó ni bí n bá gbọ́ yín dáadáa. Jamiu náà wù fọ́ kìkì, Jamiu náà wù fọ́rọ̀, Jamiu náà wù fẹ́ gbogbo nǹkan dáadáa tí ń bẹ nínú ayé, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó pè mí o. Ó pè mí, mo sì dáhùn. Ó ní èmi Kẹ́hìndé Àlùmọ́ ní ayé kí wá jẹun ní ọmọ jẹ́. Jamiu, ṣé o ti náya?
Actually, kò ṣe pé mo ti ní marry sir, but mo ní àfẹ́sọ́nà tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
O ní àfẹ́sọ́nà tó ń fẹ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Kí lorúkọ rẹ̀?
Tèmítáyọ̀.
Tèmítáyọ̀. Tèmítáyọ̀. Tèmítáyọ̀. Jamiu, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Owó ayé o! Owó ayé o! Owó ayé o! Ibikíbi tó bá wà kó wá jẹ́ mi. Ah, káàbọ̀. Kúrì. Mo pè ẹ́, o sì jẹ́. Ó dìmùlẹ̀. Ó dìmùlẹ̀. Ó dàṣẹ. Ó ṣe tó gbàgbé ìmùlẹ̀. Tó gbàgbé ọ̀rọ̀ tájọ́ sọ. Pé gbogbo ìgbà tí bá ti pè ẹ́ ló máa ń jẹ́ mi. Ó ṣe o. Ó dìmùlẹ̀. Ó dìmùlẹ̀. Ó dàṣẹ. Ó ah ah. Jamiu, mo máa fún ẹ ní owó ayé tí ń bẹ ní ọwọ́ mi. Ó wàá mú fún ìyàwó rẹ. Ẹni tó o fẹ́ràn jù, ó mú fún. Tó o bá ti mú fún un, ní kó fi ṣe ohun tó bá wù ú, kó fi ra ohun tó bá wù ú, kò bá fi ra gbá, kò bá fi rẹ́dìyẹ, kò bá fi rọkà, kò bá fi ra mèjè sí ọmọ tuntun. Mú fún un, kó wá sí yòókù dání. Gbani ọwọ́ mi. Bó bá ṣe jẹ́, kó padà wá bá mi. Ẹ̀yin tó dáyé o.
Gbà kankan lọ́wọ́ mi, ẹ lè ní ẹ jẹ́ kí n béèrè pé kí lẹ fẹ́ gbà lọ́wọ́ mi. Ah.
Ojú ọ̀run ò máa funfun tán, ìka ò máa fi bẹ́ẹ̀ dọ́gba, ewúrẹ́ dúdú, àgùntàn funfun. Àpẹẹrẹ báyé ṣe rí nìyẹn o, òṣùpá ròkòtò, ó mọ́lẹ̀ jù ra wọn lọ. Àṣírí lọ́rọ̀ yìí ó, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ?
Ẹ̀ẹ́n. Níbo ni wọ́n wá wà nísìn? Ok. Ìwọ fọkàn ara ẹ balẹ̀. Ṣùgbọ́n mo nǹkan tá a máa ṣe. Bóyá tó bá ti di ọ̀la bọ́tùnla, wá bá mi lé, ọ̀rọ̀ wà lórí owó yìí. Ah, ìwọ má worry ara ẹ, fọkàn ara ẹ balẹ̀, kò sí much, okay? Ìwọ ṣáà yọjú sí mi, àá sọ. Alright, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Ikurando be ka somburu. Ikurando be ka somburu. Ikurando be ka somburu. Ikurando be ka somburu. Kai hiburubu hibu hibu hiburubu hibu hibu hiburubu. Kai hiburubu hibu hiburubu. Oh hiburubu. Oh hiburubu.
Ẹ̀mí mímọ́, mo ya gbogbo ilé yìí sí mímọ́. Gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí èṣù, ó yá, ẹ máa wọnú ìdè lọ. Ó yá, ẹ máa wọnú ìdè lọ. Àní gbogbo ẹ̀mí kẹ́mí tó wà ní àyíká àti àyídà ní ilé yìí, mo sọ wípé ó yá, ẹ wọnú ìdè lọ. Bíbí lẹ wà. Ah! Iná Ọlọ́run jó yín. Ah! Agbára Jésù ti dé. Agbára èṣù ẹ paradà. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù.
Ọ̀rọ̀ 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 ẹ bá mi tẹ́ wọlé.
Sáláwọn àlejò tẹnìkan ò rí.
Ẹ ṣe dúró.
Sáláwọn àlejò tẹnìkan ò mọ̀.
Mo sọ fún yín pé ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn ni yóò ṣe lódì dandan kẹ́ paradà.
Ọ̀bọ yìí nílẹ̀ òkun pọ́n.
Olúwa ẹ ṣé, àánú yìí dúró.
Ọ̀bọ yìí máa lágbára ṣe.
Olúwa ẹ ṣé, àánú yìí dúró.
Kí ló ń bẹ níbẹ̀
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, àánú yìí dúró.
Kí ló ń bẹ níbẹ̀ o?
Ẹ tó bẹ́ẹ̀, mo sọ fún yín, mo ti dé, ìmọ́lẹ̀ ti dé, ẹ paradà.
Àwọn àlejò tí wọ́n ò ṣe fojú rí, àwọn àlejò tí wọ́n ò ṣe
Kí ni à ń jẹ lábọ̀ ọjà?
Èrè, èrè, èrè là ń jẹ lábọ̀ ọjà.
Mo ní kí ni à ń jẹ lábọ̀ ọjà?
Èrè, èrè, èrè là ń jẹ lábọ̀ ọjà.
Kí ni à ń jẹ lábọ̀ ọjà?
Èrè, èrè, èrè là ń jẹ lábọ̀ ọjà.
Ẹ káàbọ̀, ẹ kú rìn.
Folúkẹ́ ọmọ àwọn.
Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ jẹ́ tèmi rèé, àbọ̀jà tèmi dà.
Folúkẹ́ ọmọ àwọn pé owó ẹ̀jẹ̀ rẹ wá. Ó di dandan ká fún ẹ ní àbọ̀ ọjà.
Bẹ́ẹ̀ ni.
Níwọ̀n ìgbà tí o ti mú ẹ̀jẹ̀ rẹ wá, ó di dandan kí èmi àlùmọ́nì ayé kí n fún ẹ ní àbọ̀ ọjà.
Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o, ọpẹ́ dáhùn gbẹ́nu.
Ọjà. Kí ló ń jà bọ̀jà?
Láláì mọ̀ tí ó. Àṣírí máa àwọn tó hàn sí ó ṣe máa gbẹ́nu.
Kí ló pè mí àtàwọn ẹni pọ̀? Àwọn ni mò ń fún lóúnjẹ. Bíbí.
Àyìndé o, Àyìndé o, Àyìndé o, iṣẹ́ Àyìndé wá ṣe fún mi lónìí. Ó dandan kó o kó àbọ̀ ọjà wá báyìí.
Àṣẹ.
Àyìndé, gbogbo àsìkò ara ẹ̀ ó tọ̀dọ̀ mi lẹ́yìn.
Àṣẹ.
Àyìndé, gbogbo àṣeyọrí ẹ̀ ó tọ̀dọ̀ mi lẹ́yìn.
Àṣẹ.
Àyìndé, gbogbo ajé ara ẹ̀ mo gbà lẹ́yìn.
Àṣẹ.
Àyìndé, gbogbo àsìkò ara ẹ̀ mo gbà lẹ́yìn.
Àṣẹ.
Gbogbo àṣeyọrí ẹ̀ mo gbà lẹ́yìn.
Àṣẹ.
Gbogbo ajé ara ẹ̀ mo gbà lẹ́yìn.
Àṣẹ.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sí ìpànà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ẹnìkan.
Èmi ni àlùmọ́nì ayé, èmi ni Bẹ̀lágì. Pàṣán ni mo jẹ́ fún ẹnikẹ́ni tó bá wá mi, ìbáwí ni mo jẹ́ fún ọmọ ayé. Torí jẹ́jẹ́ jẹ́ mi mo máa ń jókòó tó sì máa ń tọ̀ mí wá. Fún kíni? Fún owó, fún ọrọ̀, fún òkìkí. Wọ́n fẹ́ di bọ̀rọ̀ kìíní, wọ́n fẹ́ di èèyàn pàtàkì láwùjọ. Wọ́n àjíhùn, àjíhùn ọmọ Àṣàkẹ́, àjíhùn ọmọ Àṣàkẹ́, àjíhùn ọmọ Àṣàkẹ́. Ìkìlọ̀ ni mo wá fún ẹ pé kíni iṣẹ́ tó o fẹ́ ṣe kò ń ṣiṣẹ́ kó o jáwọ́ níbẹ̀. Torí bí o bá jáwọ́ níbẹ̀, ò ń rí ìjà ṣoṣo, iná ju ẹ ò mọbi tí iná ti ń ju ẹ wá. Jáwọ́ níbẹ̀ ni mo sọ fún ẹ. Àlùmọ́nì ayé o, àkókò tí ń lọ, o ò sì já òfìlẹ̀ ìṣàbọ̀ wá bá.
Ẹ ṣe dúró, kí ló dé tẹ́ ẹ lọ? Ẹ̀yin ìbá dúró, ẹ bá dúró kẹ́ ẹ jẹ́ ká jọ ṣá, ká dà á lẹ̀ ká tún ṣá, kí ogun ọ̀run kó bá mi bá yín wí, kí ìgbà tí Ọlọ́run kó dáhùn lára yín lọ́tùn lósì.
Jésù, Jésù, Jésù mi o! Ah! Ogun ayé ò gbọ́dọ̀ borí mi. Ogun èṣù ò gbọ́dọ̀ borí èmi àtọmọ mi. Gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí èṣù, ẹ̀mí ọ̀yá, Olúwa bá wọn wí. Olúwa bá wọn wí. Ogun ọ̀run, ẹ bá wọn jà. Ogun ọ̀run. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébùú. Ọlọ́run o, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó yá dáhùn, ó yá máa dáhùn. Olúwa bá mi ṣe, mo wá síwájú rẹ, Olúwa má lè gbàdúrà tì mí. Ó yá dáhùn, Olúwa dáhùn, Olúwa. Tálẹ̀ kí? Tálẹ̀ ń kí? Mo ní tálẹ̀ ń kí?
Èmi ni, ẹ̀yin ni.
Kí lẹ̀ ń kí mi fún?
Àánú mi, èmi ni ọmọlẹ́wà ọ̀rẹ́ Folúkẹ́.
Mo rí yín, mo rí yín. Mi ò fẹ́ kíkí yín ni, kò sí ní tẹ́ fẹ́ fi kíkí mi ṣe. Ah! Ẹ̀yin ni, ó ti yé mi báyìí. Kí lẹ̀ ń wá? Ogun ọ̀run á bá yín jà. Ogun ọ̀run á fojú lù yín. Ogun ọ̀run á ṣí yín nípò. Ogun ọ̀run á gbá yín létí ọ̀tún, á gbá yín létí òsì. Ah! Kí lẹ̀ ń wá nínú ilé ọmọ mi? Ó yẹ jáde. Mo ní kẹ́ jáde nínú ilé ọmọ mi. Ogun ọ̀run á dìgbòlù yín o. Ogun ọ̀run á fọ́ yín létí ọ̀tún, á fọ́ yín létí òsì. Bẹ́ẹ̀ ni mo wí, ogun ọ̀run á rìn yín mọ́lẹ̀. Ó yẹ jáde. Lórúkọ Jésù, ẹ jáde. Mo ní kẹ́ jáde nínú ilé ọmọ mi.
Wàhálà ń bọ̀. Wàhálà ti fẹ́ dé tán.
Olúwa, mo dúpẹ́ tó farapamọ́ jẹ mí níyà. Ọlọ́run o, Olúwa o, ó yá, gbogbo èṣù yìí pátápátá, Olúwa bá mi borí ẹ̀, Olúwa bá mi borí ẹ̀. Ogun ọ̀run kó bá yín jà, ogun ọ̀run kó bá yín wí, ogun ọ̀run kó gbé yín dè, ogun ọ̀run kó sin yín, ogun ọ̀run kó sin yín láàyè. Bẹ́ẹ̀ ni kó rí.
Ẹ fura o, onílé tí ó fura ló lè ń kó. Kèrègbè
Ó tiẹ̀ dá tí mo rí ẹ. Jọ, kí ni gbogbo rubbish? Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ fún ìyá ọkọ ẹ wípé mo jẹ́ sẹ́? Kí ni reason tán yín sọ̀rọ̀ sí mi? Ẹ́ Ṣé èmi àti wọn jọ àjọ ń ṣeré ni o?
Ṣó sọ̀rọ̀ sí wọn ni?
Ṣé bí mi lè rè pé ṣé mo sọ̀rọ̀ sí wọn ni? Àwa wí tán dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ oògùn ọ̀run bẹ́ẹ̀ wí, oògùn ọ̀run bẹ́ẹ̀ jà, oògùn ọ̀run fíńgà ẹ, oògùn ọ̀run nú ẹnu. Kí ni gbogbo yẹn? Ẹ́ kí ni gbogbo yẹn?
Má bínú, má bínú, náà ni má bínú.
Ẹ kàn sọ pé ká má wá yín wálé mọ́, it's just as simple as that. Ṣé mi náà ni mo wá less busy tó yẹn ni?
Já wọnú ilé lọ.
Ilé ibo? Tó bá fẹ́ rí ó mọ náà lèmi tó bá fẹ́ rí mi.
Ojú ọ̀run ò máa funfun tán, ìka ò máa fi bẹ́ẹ̀ dọ́gba, ewúrẹ́ dúdú, àgùntàn funfun. Àpẹẹrẹ báyé ṣe rí nìyẹn o, òṣùpá ròkòtò, ó mọ́lẹ̀ jù ra wọn lọ. Àṣírí lọ́rọ̀ yìí ó, ta ni ó tan ìmọ̀lẹ̀ sí ọ?
Jesse, ṣé wà ló wù yẹn? Where were you since all this while? For the past 2 weeks ni mo ti ń pè ẹ́, o ò gbé aago ẹ̀, mi ò mọ ibi tó lọ. I'm so worried. Kí ló ṣe ẹ́ náà? Ibo ló lọ?
Baby, calm down now. Calm down. Ṣé gbogbo bó ṣe ń pè mí yẹn, mò ń ṣe business pẹ̀lú àwọn partners mi lọ́wọ́. Ó dẹ̀ mọ̀ pé tá a bá ti wà meeting mi nílé pick call. Má bínú, business trip ni mo lọ fún.
Ìyẹn ni mi ò fẹ́ gbọ́ o. So tó bá fẹ́ lọ fún business trip, ṣé kò yẹ kó pè mí?
Kí ni? Torí òun bínú ló tún ṣe dé, ẹ̀yìn tún ṣe jábọ́ létí.
Fi earring, just leave the earring alone. Fi sílẹ̀, ṣé kò yẹ kó pè mí kó tó lọ?
Mo ò lè ní kí n fi sílẹ̀ now. I'm sorry, má bínú. Ṣùgbọ́n má bínú. Sorry, baby. Mo nífẹ̀ẹ́
Tó rò pé mi náà nífẹ̀ẹ́, òun ló ṣe ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Má bínú. Ṣáà mi ń sin wá smile.
Ṣé o mọ nǹkan báyìí? Jẹ́ ká máa lọ sílé yín. Mo fẹ́ lọ wo ilé yẹn, mo fẹ́ mọ̀ bóyá o gbọ́mọ síbẹ̀, bóyá o ní ọmọ kan tó ń kàm síbẹ̀, bóyá ọmọ yẹn dáa jù mí lọ ní o, bóyá ó pupa ní, bóyá ó kúrú, bóyá ó ga ní, bóyá ó dẹ̀ fine jù mí lọ.
Baby. Orí pé bó ṣe ń sọ mò ń rẹ́rìn. Ó mọ̀ pé kò sẹ́lòmí lẹ́yìn ẹ̀ náà. Ọmọ mo fẹ́ gbé sílé. Ọmọ mo tún fẹ́ gbé sílé tó tún fẹ́ tó odùn kan tí mò ń wọ̀ yìí.
Pásọ ni ẹ bá fi ń ṣèranù ẹ kì í ṣòro dààmú.
But babe, ká tó lọ, ṣé kó tó dé, ó ní important call kan tí mo fẹ́ make. Mo dẹ̀ ti ń try láti recharge but mi get ẹ̀. So jọ, o máa ní láti bá mi get airtime. Bá mi ra card.
Ṣé online banking now?
Kò lọ, kó tó dé ni mo ti ń try, network yẹn ò dá mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí network. So kò máa bá mi get recharge card, jọ, má bínú.
Màá wá
Má pẹ́. My baby.
Ṣá máa pẹ̀, má kúrò níbí báyìí.
Mo ṣe máa kúrò níbi bàtà jọ ń lọ sílé, má pẹ́.
Jésì, ó yá, máa lọ. Má jẹ́ kí n bínú o, ṣé wọ́n pé mo sọ fún ẹ, má jẹ́ kí n bínú, máa lọ. Mo ti ní mood swing báyìí, ó yá, máa lọ.
Kí n máa lọ báwo?
Ẹni kó máa lọ, gbé wọ gbé agolo ẹ kó lẹ kó máa lọ.
Bò tí ń tẹ́ ìwọ ló sọ pé.
A ní kó gbé agolo ẹ kó máa lọ. Mood mi ti swing báyìí, mo máa change ẹ fún ẹ, máa lọ.
Pè mí ṣá, pè mí ṣá.
Máa lọ, gbé agolo ẹ kó lẹ jọ.
Tèmítáyọ̀.
Oh, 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 mo máa kọ́ tí mo sọ, mo máa kọ́ tí mo sọ.
Àwọn tó hàn sí òpó, a ó ṣe máa gbénú òkùnkùn, ọ̀rọ̀ yìí máa lágbára. Àbọ̀jà ó lè ó lè gan ni. Òkùnkùn bá ìmọ́lẹ̀ wọ̀yá ìjà o. Òkùnkùn bá ìmọ́lẹ̀ wọ̀yá ìjà o. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú. Ìràwọ̀ méje ń forí balẹ̀. Látàyè dáyé ni ìmọ́lẹ̀ ti ṣàgbà òkun o. Àwọn abaniláyé jẹ́ wọ́n máa pọ̀ níbi gbọ̀ngbọ̀n. Tá a bá mi o, tá a bá mi, ẹ dákun ká máa wọlé.
Ṣé o wà pa? Báwo everything? O ṣáà wà okay? Wo Àyìndé, mo fẹ́ fẹjọ́ mọ́mí ẹ̀ sùn ẹ́ o. Ṣe ni mọ́mí ń ṣe bí ẹni tó ní brain disorder? Bí kí wọ́n rí àǹjọ̀nú lè ní kọ́ máa ó ṣàn rí oríṣiríṣi, wọ́n náà wọ́n rí oríṣiríṣi nǹkan. In fact gan, ọ̀rẹ́ mi wá ní last week. Ṣe ni ọmọ yẹn ò dúró, ṣe ló ní òun lọ, òun lọ, òun lọ. Ah, ó ti sú mi. Wo, èmi máa suggest bí a ká gbé wọn lọ sí tó ti ń tọ́jú àwọn tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n mọ̀ pé mi ò lè bá wọn sọ, ìwọ tó jọ́ ọmọ wọn ló lè bá wọn sọ. Ah, kò sí problem, kò sí problem. Nǹkan tó bá ti ṣe náà ni. Ok. Ó ṣàwà okay, báwo ni iṣẹ́? Ok, take care. Love you so much. Má miss mi jù o, kó dẹ̀ má ṣe bẹ́lẹ̀bẹ́lẹ̀ ń bẹ̀ yẹn o. My eyes on you. Okay. Talk to you later. Okay there. Okay. No, mi ò bá máa padà wọnú ilé yẹn. Láyà yín ti pọ̀ jù fún mi.
Ẹ lè mú madam ọ̀gá ẹ̀yìn mo ẹ̀yìn ìmọ̀ mí ni pé ìyá ọ̀gá kọ́ gà wá sọ fún wọn pé kọ́ wọ́n mú ìyá wọn lọ sí àrò kó tó di wípé ìyá ọ̀gá máa bẹ̀rẹ̀ sí bùwá jẹ nínú ilé yìí o.
Ah, ó lè sọ dáadáa. Ṣáàrò àrò tó ṣá àfikún tí mo lọ sí yàbá apá òsì.
Àyẹn gángan dà.
Olórí burúkú ni ẹ. O ti sínwín jẹ ibi tí egun ẹ máa ń kàn sí nìyẹn. Kẹ̀kẹ́ sọ lọ́kànrin sọ́kànrin kán mú wọn lọ sáró olùṣí ara ẹnu ọ̀nà bí la máa wà bó ṣe máa bóúnjẹ rẹ̀ tí ò ní yó wa. Wèrè ara egun ẹ ń kàn sí kémi wá bá wọn sọ̀rọ̀. Tó bá débi owó, obìnrin sọ́kùnrin, ọ̀rọ̀ wọn ń yéra wọn. Bàtà bá débi kan tó kù yìí nísìn, ó wà dọkùnrin tọkùnrin. Kí ló dé tó ṣapá bíi sàásù báyìí?
Àì má ṣe ni o.
Àfi kó sẹ̀ ẹ kó sọ̀rọ̀ ìmọ̀ dòdò mí dòdò ó ti yẹ ẹ kó sẹ̀ kú à.
Wò, jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Àwọn ohun tí ń bọ́ sí mi lẹ́nu, tí ń bọ́ sí mi lọ́wọ́ nínú ilé yìí, bọ́ ọ bá lè darapọ̀ mọ́ mi. Ẹ́ wàláì, ìwọ náà ti bọ́ sáyé ni o.
Orí ẹ ti burú. Nǹkan ń bọ́ sí wọ lẹ́nu, ó ń bọ́ sí ẹ lọ́wọ́, èmi jíyà lẹ́nu géètì ń bí àbí.
Ń gbé wẹ́dọ̀ corporate.
Orí ẹ ò pé rárá. Sórí tó bá lọ ṣọ́n tó yẹ kó ṣọ́nù léyìí, olùkọ́ tí níṣẹ́ síbòmí.
N ò ríṣẹ́ síbòmí o.
Ẹ ò ríṣẹ́ síbòmí ẹ o.
Àbàkú laṣọ eégún.
Ò ríṣẹ́ síbòmí ẹ o. Ṣé ẹ tún ti dé wúrẹ́ ni? Òbí tó bá jẹ́ pé o mọ tó ṣe tó ní làákàyè ni, o tó sọ jáde.
Ẹ máa wo Kàsálí ń bọ̀, ń bọ̀, ń bọ̀ o.
Lórí burúkú olù ọ̀tọ̀ ni tó máa fi wọ́n ṣọ́ báyìí, ọ̀tọ̀ ni tó máa ṣọ́ láyé wọn ṣáà ni. Iye oníyà ó náà sọ̀rọ̀ kí ni tiyẹ̀ tí ìyá yẹn ti bù ajá rí iná kòkó lè bèbè jẹ ẹnu géètì bí ni wà kó tó lè kiri mo ti họ́n tèmi mo ti lọ. Ẹ yẹlé mi ò ṣe yẹlé tó ń bọ́ nílé jẹ tó ń bọ́ nílé mu tó dọjọ́ kú tó yẹ rí, mi ò kì í ṣe yẹlé. Kàsálí lórúkọ tèmi, Kàsálí pé kí n jẹ́ kí n mú tèmi.
Ọ̀rẹ́ mi, ṣòṣì ń bínú ni? Ó ṣàtìní kó má bínú. Ó yẹ kó ti mọ ọ̀rọ̀ ìyá ọkọ mi pé wọ́n ń ṣe bẹ́ni tó ní brain disorder.
Kò yẹ kó ń tẹ̀ ní òsì ẹ̀ mọ́ rárá tó. Má bínú.
Téèyàn bá ní brain disorder, ṣé ẹ̀dẹ̀ ní gbé wọn lọ síbi tó ti máa tọ́jú wọn ni? Nǹkan táwọn òyìnbó ò ní nìyẹn. Tó bá ti rí nǹkan kékeré lára yàn, wọ́n á make sure pé àwọn treat ẹ̀. Ẹ̀yin ẹ máa máa fojú pé ẹ kíní kan tó bá yẹ̀ tẹ̀ nípa ayé ló ń ṣe wọ́n, àbọ̀run ló ń ṣe wọ́n, ẹ máa fi wọ́n lẹ̀ síbẹ̀. Ó easy fún ẹ láti sọ fún mi pé má bínú because you were not there. Ká ló wà ń bẹ̀ torí bí ọkọ ẹ̀ mọ́ ṣe ń cast, Ọlọ́run ló mọ nǹkan tó ń cast out bí ẹni pé wọ́n rí demon. Ṣé èmi jẹ́ demon? What's that? Irú embarrassment wo ni ẹ? Wo, mo tiẹ̀ ti gbọ́, mi ò bẹ́ fa anything. Àmọ́ èmi ṣá ilé yín, oníkálukú gbélé ara rẹ̀.
Má ṣe yẹn. Má jẹ́ kí ìyá ọkọ mi kọ ìyẹn èmi àti ẹ síra wa náà.
Well, as a matter of fact, even gbogbo àwọn businesses, everything, please, ẹ dúró, ilé ọkọ èèyàn lọ, èèyàn máa ń gbé, please, ẹ jọ̀ọ́ ẹ gbélé ọkọ yín, leave me alone.
O ò lè ṣe yẹn fún mi náà. Kí ló tún sọ jáde lẹ́nu yìí? Ó ṣáà ti bẹ́ẹ̀ ẹ́. Dáríjì mi náà.
Àǹtí mi, ẹ jẹ́ dáríjì wọn, wọ́n ti bẹ̀ yín.
Ah, ó ṣe tó bá wa dá sí o, ẹ́ forgive me now. Ó ti yẹ kó ní òsì ẹ mọ́.
Mo ti gbọ́.
Sure.
Torí tí ẹ ni mo wò ó.
Gbójú ẹ̀ yóò ṣe mọ́jú sí mi now. Ha. Má bínú ọ̀rẹ́ mi, má bínú. Èmi náà ni mo ṣẹ̀, má bínú.
Kí ló máa jẹ?
Tó bá ti yọ́nú sí mi, mo ti wà okay.
Ẹ wo, èmi á advice bí a kẹ́ gbé màmá yẹn, bí a kẹ́ gbé wọn lọ sí hospital or something. Ó ní pé èèyàn ṣe bí ẹni tó ní brain disorder. Ee, ó possible now, èèyàn ni wọ́n lè sick, wọ́n lọ treat wọn now. Ẹ ṣe máa gbé wọn sábẹ́.
Èmi kọ́ mo máa sọ yẹn. Èmi kọ́ mo máa sọ yẹn. Ìyẹn lè kú sọ́wọ́ ọmọ wọn.
Ẹ̀gbẹ́ ń gbà mí.
Kórókó òpè tó, kórókó òpè tó, òpè tó. Sórí ìwọ ọkọ̀ yìí, ó fọ́, yóò mọ̀, yóò dọ́ṣọ̀, fọ́ mọ́ gidi gan-an. Tó gbọ́ mi báwọn. Ọ̀ dáhùn, ọ̀ dáhùn. Àwọn tí ó dọ́ṣọ̀ gidi, kó mọ́ tónítóní. Ó dọ́rọ́ kó òpè tó, òpè tó, ó dọ́rọ́ kó òpè tó, òpè tó, ó dọ́rọ́ kó òpè tó, òpè tó. Yóò mọ́ tónítóní, ọ̀kó dọ́ṣọ̀.
Ẹ kí ni ìwọ yìí? Ah, ah, ah! Ayé Kàsálísà ti bàjẹ́ o. Ah! Ah! Oúnjẹ yẹn mi rò pé kí wọ́n fi ṣóúnjẹ alẹ́ kí n lọ sùn. Eléré burúkú Kàsálí sì dé bí ó gbé méjèèjì, ó jẹ́ kò tiẹ̀ jẹ́ tiẹ̀ nìkan ṣo. Ó wá jẹ́ tàwa méjèèjì ló jẹ́ papọ̀. Wàláì tàláì súnmọ́ bíi láì là sí ayé Kàsálí àtàlà lẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Bọ́n bá ṣe ń ṣe ìyí fi ń rí wáyìí. Ẹ ti ẹ̀gbọ́n náà, aṣẹ́lérí burúkú ni Kàsálí. Ẹ Kàsálí! Kàsálí o! Ẹ Kàsálí! Kàsálí! Kàsálí!
Ìwọ ló lajú sára mọ́tò àbí? Ìwọ ló wá bá mi fọ mọ́tò.
Ṣara ṣara ẹ̀ ya ṣá ẹlẹ́rìí burúkú olóla jọjà ìmọ̀ gbé sí kíṣìnì.
Tí
Ẹ tó ihun tó fún ẹni lífà tó fi lọ sínú kíṣìnì tó fi la jẹun.
Lífà lọ sí kíṣìn sórí ẹ pé ṣá.
Ó ná pọnà
Orí mi ń bẹ̀ lánàá, orí mi ń bẹ̀ jẹta.
Ó lè lọ torí ẹ̀yà jẹun kọ́ kú ni ẹ. Jẹun kọ́ kú ni ẹ.
Ọ̀dà mi ò lọ kíṣìn lọ jẹun o, mi ò wọ kíṣìn yín rí o. Tó ti yẹ tí ó bá sí pé orí ẹ dàrú, tí ó bá kó òfò lè kàn mí nìyẹn.
Tí ì bá ṣe pé eré ẹ ti dàrú, eré ẹ ó ti dàrú, ìwọ náà ní lọ sínú kíṣìnì kó lọ jẹun.
Àìkàwé ni, ó mọ̀ pé fascination nìyẹn, wá kọ́ ṣẹ̀wọ̀n.
You are a Ẹ Yes.
Tí ó ti yẹ ẹ èmi disease. Ah, orí ẹ sáré disease ní èmi àti ẹ, ìwọ yìí bó ṣe rí yìí, tí ó rò kó jọyàn ni ẹ ó jọ ó mọ̀ ó dàbí àmú ẹ̀bà.
Ẹ̀bà ọmọ tó kìlá mú ẹ̀bà ìgbà tó ti ẹ̀ kàwé.
Ẹ Kàsálí, sórí gbogbo tó ń sọ yẹn ṣe past tense. Ẹ o gbọ́ ọgbọ́n tí mo sọ dáadáa tó bá tún bí ìparí máa pápá yàlákù yàlákù bá bá ẹrẹ ni mo sọ fún ẹ kí wọ́n tó dẹnu kíṣìnì yẹn kó o tún lọ bu oúnjẹ ọwọ́ mú oúnjẹ ọ̀dà sí gbogbo rẹ̀.
Orí olórí burúkú ọ̀tọ̀, olórí burúkú pàtàkì, olórí burúkú pàtàkì ni ẹ. Tí ó ti yẹ.
Eléri burúkú pàtàkì láìsí ni ẹ. Yes.
Àgbẹ̀bí má máa ṣe ìbò mọ́, ó ti ń ṣe èrè o. Lọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀nà fi ń ṣe ìbò ni. Ẹ ṣé ọ̀nà gbọ́rọ̀ ló lọ ni?
You are going on ọ̀gbọ́rọ̀. Yes. Wo bí Kàsálí, ihun tẹ́mi ṣá máa sọ fún ẹ ni wípé ìjọ́kíjọ́ tó o bá tún ní àyà tó o tún gbanú kíṣìnì yẹn lọ tó ala jẹun, agọ́jú ni máa pa ẹ̀ dànù.
Orí ẹ̀bù eégún àgọ́ kálí mi gan máa rántí ẹ.
Àná agọ́jú ni máa pa ẹ̀ dànù.
Bó ṣe wà yìí, ordinary child ní second to dog. Ọmọ lásán
You are a too shade.
Má tutọ́ sí mi lára, mi ò fẹ́ kí ní kó ti yẹ. Tó o bá gbàgbọ́jú wá, èmi wá gbé eégún àgọ́ kà sí.
Aláya agọ́jú ni máa pa ẹ̀ dànù.
Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ òwe, bẹ́ẹ̀ ni kò máa fẹ́ gbígbóná rí. Báfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná òun ara mi ò jàre. Wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Àṣírí lọ́rọ̀ yìí o, kò yẹ nìkan o. Ìmọ́lẹ̀ dà o, látàn sọ̀rọ̀ yìí o. Ìmọ́lẹ̀ dà o, ọ̀rọ̀ yìí ga o, ó ga ó lè gan ni. Àṣírí ni ó tí ó yẹ nìkan o. Kọ̀lọ̀fín ń bẹ níbẹ̀ ohun tí ó wọ́n sẹ́nìkan. Àbọ̀ ọjà ó lè gan ni. Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o. Ọpẹ́ dáhùn gbẹ́nu òkùnkùn láláì mọ̀ tí ó. Àṣírí máa pọ̀ láyé yọ. Àwọn tó hàn sí òpó. A ó ṣe máa gbẹ́nu òkùnkùn, ọ̀rọ̀ yìí máa lágbára. Àbọ̀ ọjà ó lè gan ni. Ojú ọ̀run ò máa funfun tán, ìka ò máa fi bẹ́ẹ̀ dọ́gba. Ewúrẹ́ dúdú, àgùntàn funfun. Àpẹẹrẹ báyé ṣe rí nìyẹn o. Òṣùpá ròkòtò, ó mọ́lẹ̀ jù àwọn lọ. Àṣírí lọ́rọ̀ yìí ó, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ? Àṣírí lọ́rọ̀ yìí ó, inú òkùnkùn láyé ń gbé, ta ni ó tan ìmọ́lẹ̀ sí ọ?
Bíbíbí bàbàbà. Ẹ ẹ̀yin lẹni mọ́tò.
Ká máa ń gbẹ̀yìn o.
Ẹ̀yin lẹni mọ́tò. Èmi ni mi ní mọ́tò. Mọ́tò yìí ló gbé mi lọ sí Canada. Nígbà tí mo kúrò ní Canada, ó gbé mi lọ sí Houston. Nígbà tí mo kúrò ní Houston, mo lọ Germany. Èmi mo ní mọ́tò. Bíbí bàbàbà.
Tèmítáyọ̀ máa jí. Tèmítáyọ̀ máa jí. Gbà.
Ó fún mi lọ́wọ́. Ẹ máa wo bàbá yìí ṣá. Ó gbé mi tàbàyè. Ó fún mi lọ́wọ́. Oh, you must be a good guy. Yeah, of course. Ó tún máa ń fún mi lọ́wọ́. Ó fún mi lọ́wọ́ kékeré. Ó fún mi ní olórí owó ilẹ̀ wa. Ah, látòní lọ, olórí ni ẹ́.
Àṣẹ.
Ó tún dèrò ẹ̀yìn mọ́.
Àṣẹ.
Ire àríwá.
Àṣẹ.
Ire gúúsù. Ire ìlà oòrùn.
Àṣẹ.
Wọ́n á máa fi wá ẹ wá.
Àṣẹ. Àṣẹ.
Ṣé o mọ̀ pé aláṣẹ ni mí? Mo láṣẹ lẹ́nu, mo lè pàṣẹ wípé kó o máa ṣe rere, kó o gbérí ilẹ̀, kó o ṣe rere. O ò tún tọrọ jẹ mọ́.
Àṣẹ.
Ah, ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ọmọdé á fi re wá ẹ wá.
Àṣẹ.
Àgbàlagbà á fi re wá ẹ wá.
Àṣẹ. Àṣẹ.
Ire ìlú òyìnbó wọn á fi wá ẹ wá.
Àṣẹ. Ẹ pàápàá jùlọ sórí owó tí mo fún ẹ, mo fẹ́ kó jẹ́ pé àtèrè ọjà àtàbọ̀ ọjà gbogbo ẹ̀ kó máa jẹ́ tọ̀dọ̀ tèmi, nítorí pé kí ni èrè ni ọlọ́jà ń jẹ bọ̀ lábọ̀ ọjà tó àtèrè àtàbọ̀ ọjà gbogbo ẹ̀ kó máa kó wá fún mi.
Ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Wàá jèrè.
Àṣẹ.
Àbó rí pé irun eléyìí ó sá sẹ́yìn.
Àṣẹ.
Ìyẹn túmọ̀ sí wípé orí ẹ̀ ti pa. Orí ẹ̀ ò ní pa.
Àṣẹ. Àṣẹ.
Ṣé orí eléyìí ó lọ fìlà ìgbàlódé?
Gbogbo nǹkan tó máa máa lò látòní lọ, ìgbàlódé ni.
Àṣẹ, àṣẹ.
Nítorí pé o gbé mi tìràbàyè, èmi náà á gbé ẹ tí òbò yé. Ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Èmi mi ni mọ́tò.
Tèmítáyọ̀.
Ẹ̀ẹ́ o fẹ́ gbé mi débẹ̀, o fẹ́ tàbàyè, o fẹ́ tàbàyè. Ìwọ gángan ti kọ́ wo, o ti domi síwájú, ó di dandan kó o tẹlẹ̀ tútù. Èmo fẹ́ tàbàyè, ó ti tàbàyè, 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 bíbíbí gbọ̀gbọ̀gbọ̀, bíbíbí gbọ̀gbọ̀gbọ̀, gbọ̀gbọ̀gbọ̀, bíbíbí gbọ̀gbọ̀gbọ̀.
Àjíwọ̀n ọmọ Àṣàkẹ́, Àjíwọ̀n ọmọ Àṣàkẹ́, mo ní kékeré àkékè ní ẹ, owó ara rẹ ò tí ì mú tó, èmi ló fẹ́ kojú ìjà sí, èmi ló fẹ́ bá wẹ̀wù jà. Àjíwọ̀n, ọ̀tẹ̀ tí mo wá, mi ò bá tìjà wá. Oúnjẹ alẹ́ rẹ ni mo gbé wá Àjíwọ̀n tó máa jẹ. Ẹ̀yin ọmọ tí ó yẹ ṣí.
Oúnjẹ ló gbé wá fún mi.
Bẹ́ẹ̀ ni Àjíwọ̀n.
Àmọ́ èmi ò wá jẹun, ebi ò pa mí, mo ti yó.
Àjíwọ̀n, mo máa jẹ lórí inú yóò. Àfi kó jẹ torí pé kọ̀ǹkọ̀ kọ̀ǹkọ̀ ló dùn.
Kí n jẹ lórí mo yó.
Bẹ́ẹ̀.
Kò burú.
Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ ń wé, bẹ́ẹ̀ ni kò máa fẹ́ gbígbóná rí. Báfẹ́fẹ́ ń bá tí wọ́n fẹ́ gbígbóná òun ara mi ò jàre, wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Àṣírí lọ̀rọ̀ yìí o, kò yẹ nìkan o. Ìmọ́lẹ̀ dà o, tá a tàn sọ̀rọ̀ yìí o.
Yéwà. Yóò sí.
Kò sí.
Ìmọ́lẹ̀ dà
Mo rí i pé nínú gbogbo ilé, gbogbo wa la ti jẹun, ẹ̀yin nìkan ló kù kẹ́ jẹun. Àwọn màdàm wá ní pé kí n gbé oúnjẹ títí yín wá ò kẹ́ jẹ́ lẹ́ẹ̀kan náà.
Màdámù wo?
Ibẹ̀ màdàm kan náà.
Ló ní kó gbóúnjẹ wá fún mi. Ogun ọ̀run á bá màdàmú náà wí. Á bá wọ̀ tó gbé wá gan wí. Ẹ ṣé mi ò sọ fún gbogbo yín nínú ilé yìí pé mò ń gbàwẹ̀ ni? Ẹ àwọn tó ń gbénú mi ju gbogbo ayé lọ, ó jù yín lọ, ogun ọ̀run á dáná sun yín.
Ẹ ń gbàwẹ̀?
Mi ì gbàwẹ̀, bóyá mi sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ta ní lẹ́nu yín yìí?
Ata.
Ẹ ṣe báyìí.
Lẹ́nu mi, lẹ́nu tèmi. Ogun ọ̀run o, ogun ọ̀run o, ó yá bá mi bù fọ́jú lù wọ́n. Ogun ọ̀run bá mi bá gbogbo wọn wí, ó yá bá mi bá wọn jà, ó yá bá mi bá wọn jà. Gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ gbẹgbẹ lọ gbẹlọ gbẹlọ gbẹlọ.
Kò yẹ nìkan. Ìmọ́lẹ̀ dà ó tá a tàn sọ̀rọ̀. Ìmọ́lẹ̀ dà ó ọ̀rọ̀ yìí ga ó.
Ọmọlẹ́wà.
Ó lè gan ni.
Ṣé o wà pa? Ah, mi náà wá o, ń wá o. Ah, ìyá ọkọ mi wà ń bẹ̀ o. Ó kàn jẹ́ pé wàhálà wọn ti pọ̀ jù.
Ah, wo, mi ò lè parọ́ fún ẹ. Ìyá yẹn frustrate life mi. Pẹ̀lú ogun ọ̀run, ogun ọ̀run, ogun ọ̀run. Ó ti sú mi, mi ò lè parọ́ fún ẹ. Ká ní mo jẹ́ ọmọ kan tí kò ní ẹ̀kọ́ lé ni, Ọlọ́run máa ti yójú padà sí wọn. Mi ò lè ṣe bẹ́ẹ̀ náà ni torí wọ́n kọ́ mi, mo dẹ̀ gbẹ̀kọ́. Ah, ó ṣe, ó ṣe. Psychiatric bíi ti báwo? Má sọ bẹ́ẹ̀ sí ìyá ọkọ mi. Okay, ó ṣe, ó ṣe. Okay. Kò sí problem, kò sí problem. Okay. Take care of yourself. Bye. Ah, ọmọlẹ́wà. Psychiatric bíi ti báwo? Ìwọ níyà.
Àyìndé.
Mami.
Mo fẹ́ bá ẹ sọ ọ̀rọ̀ kan ni. Ó dẹ̀ ṣe pàtàkì.
Okay.
Ìwé mímọ́ tí èmi àti ẹ jọ gbàgbọ́ nínú ẹ̀, ó jẹ́ kó yé mi wípé àyà yóò pa àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá kúrò níbi kọ̀lọ̀fín wọn.
nínú kọ̀lọ̀fín
Kí ọ̀rọ̀ ìwé mímọ́ kó ba lè wá sí ìmúṣẹ nínú ilé.
Yes, ma'am.
Èmi àti ẹ a gbọ́dọ̀ jọ gba àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3 kan ní kíákíákíá.
Okay.
Lémi àti ẹnìkan. Mo wá fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Wà wá bá mi bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
Okay.
Wípé kó jọ kó kàn yẹra fún wa díẹ̀. Tá a bá parí àdúrà tá a fẹ́ ṣe, ó ṣeé ṣe kó padà wọlé.
Ẹ má bínú màmí. Ọ̀rọ̀ yín yé mi. Àwọn èyí tí ò kàn yé mi tó nú ẹ̀, òun náà ni mo fẹ́ béèrè. Ibo ni ìyàwó mi fẹ́ lọ? Torí pé láàárín èmi àti yín, tọkọ àti ìyàwó bá ti fẹ́ra wọn, wọ́n ti dẹ́yọ kan. Ẹ̀ ń bo wá ni mo fẹ́ kó yẹra fún wa lọ torí pé èmi àti yín fẹ́ jọ gbàdúrà.
Àyìndé.
Màámi.
Ó dà kò burú. Bóyá kò jẹ́ ká ṣe báyìí. Tó bá ní kò ṣeé ṣe kíyàwó ẹ̀ ó yẹra nínú ilé yìí, èmi àti ẹ̀ a lè jọ bọ́ta nínú ilé yìí. Bó jẹ́ ká padà lọ sọ́dọ̀ mi, ká lọ ṣàdúrà tá a fẹ́ ṣe mẹ́.
Màámi, ibo ni mo fẹ́ sọ fún ìyàwó mi pé mo ń lọ? Mo kí ló dé tí mo fẹ́ finú ilé tí mo kọ́lẹ̀ tí màá wá sọ pé mo yẹra, èmi àti màmá mi fẹ́ lọ síbì kan? Ẹjọ́ bó ni mo máa sọ fún pé mò ń lọ tí ò lè tẹ̀lé wa lọ?
Àyìndé, bí mo ṣe ń yí ẹ sébè bẹ́ẹ̀ ló ń yí mi sí poro, àbí? Ó mà dẹ̀ yé mi o. N tí mò ń ṣe yìí mà dẹ̀ yé mi o. Ò rí gbogbo inú ilé tó ń pè ní ilé wa, ilé mi àti ìyàwó mi. Ẹbí mi mọ̀ pé ìyàwó ẹ̀ ló ní ilé. Ògo tiẹ̀ ó dẹ̀ ju tìyàwó ẹ̀ tó ń wò yìí lọ. Kí ọ̀rọ̀ Ọlọ́run lè wá sí ìmúṣẹ nínú ayé ẹ̀, kó o lè di ọkùnrin bí Ọlọ́run ṣe pè ẹ́ látòdì ọ̀run wá. Òun ni gbogbo eléyìí tí mo ṣe yìí o. Tó bá wá kọ̀, tó níyàwó ẹ̀ ò lè yẹra, tó tún kọ̀, tó ló lè tẹ̀lé mi lọ sọ́dọ̀ mi, bóyá kémi kúkú bọ́ta nínú ilé kí n máa bá tèmi lọ.
Ìyẹn pè. Bẹ́ẹ̀ ni màámi, ìyẹn dáa. Láàárín èmi àti yín bẹ́ẹ̀ ṣe wà bí mi fẹ́ sọ fún yín ni a ti máa rí bí ẹni pé mò ń fi yín ní òun lára. Because kò ń ṣe bá ṣe ń live la ṣe jọ ń live mọ́ màámi. Àìmọye nǹkan lọmọbìnrin yẹn máa ń wọ̀ kó lè wọ lójú yín kẹ́ má bàa sọ̀rọ̀. Àìmọye nǹkan lájọ́ máa ń ṣe àlè ṣe é. Ẹ wá kí wa ní àlejò ní yóò yẹ kẹ́ ẹ ti lọ. Tí bá dẹ̀ fẹ́ rí yín, màá máa wá rí yín lé, mo fẹ́ ṣe nǹkan sí yín, màá máa ṣe sí yín. Ẹ ṣé mà.
Àyìndé.
Màámi.
Kí n bọ́ta nínú ilé yìí nítorí ìyàwó ẹ̀.
Màámi, kò ṣe pé kẹ́ ẹ bọ́ta nínú ilé yẹn wá kí wa náà ni máa padà sílé yín náà. Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Ẹ ṣé.
Ó ti yé mi. Èmi mọ̀ pé ìwọ náà kọ́ ni ò ń sọ̀rọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ màá máa padà lọ sọ́dọ̀ mi. Ṣùgbọ́n mo mọ̀ wípé Gbogbo ohun tí mò ń rí nínú ilé àti àyíká inú ilé, ogun ọ̀run á bá wọn jà.
Àmín.
Ogun ọ̀run á bá wọn wí.
Àmín.
Ogun ọ̀run á bá ìyàwó ẹ̀ gan jà. Bẹ́ẹ̀ ni mo sọ. Má kúrò nílé o. Jẹ́ lọ máa dẹrù mi.
Ẹ jẹ́ kí wọ́n lọ bá yín pàṣẹ
Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o. Ọpẹ́ dáhùn gbẹ́nu òkùnkùn
Láì má fi wálẹ̀ lọ báyìí. Èyí náà la gbójúlé inú ilé yìí.
Mo mà ti gbìyànjú tó.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mà. Ṣe jẹ́ èèyàn Ọlọ́run tẹ́ bá fi wálẹ̀ lọ́nu ilé ta la tẹ́ máa ké pè. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kàsálí, ó ti sú mi. Ẹ jẹ́ kí n máa lọ. Mo ti gbìyànjú agbára. Àti pàápàá ọmọ tí mo bí gan nínú ara mi, mo ń bá sọ̀rọ̀ kò gbọ́. Kí ló wá kù tó yẹ kí n ṣe? Wo, mo ti gbìyànjú tó, jẹ́ máa lọ.
Ẹ gbìyànjú díẹ̀ sí i. Ẹ gbìyànjú díẹ̀ sí i, mọ́mí. Mọ́mí, ẹ gbìyànjú díẹ̀ sí i. Mọ́mí. Mọ́mí.
Mọ́mí wa, Olúwa ló ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ó jẹ́ wípé ṣe rí bí mo ṣe ṣàlàyé fún yín, ó ti wá ń sú mi. Ó ti gbìyànjú gbogbo agbára mi.
Mọ́mí wa.
Ọkàn náà ló ń já sí i.
Mọ́mí wa, bó lẹ́ fi ìgbàgbọ́ yín sí? Ibo ni ìgbàgbọ́ yín wà? Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Bí ogun kan bá lé lé lé, kò lè kọjá ogun Ọlọ́run. Ó ní ogun Ọlọ́run á borí ogun ènìyàn. Ó ní kì í ṣe ẹ̀jẹ̀ tàbí omi ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn aláṣẹ ibi òkùnkùn ayé tí ń bẹ lójú òfurufú, tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, ṣùgbọ́n nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ah, mọ́mí wa, àwa ju aṣẹ́gun lọ. Ẹ máa nìṣó, máa bá yín lé, máa bá yín lé. Mo bá rò pé Olúwa máa ṣẹ́gun. Ẹ ṣeun mọ́mí wa, ó dà ọmọ. Oore ọ̀fẹ́ ṣá.
Òkùnkùn kankan kò lè borí ìmọ́lẹ̀. Òkùnkùn ni wọ́, ìmọ́lẹ̀ lèmi. Mi ò ní gbà. Kàsálí, gbẹ́rù mi padà.
Kí n gbẹ́rù padà sínú ilé. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o.
Fẹ́lẹ́lẹ́ òwe, bẹ́ẹ̀ ni kò máa fẹ́ gbígbóná rí. Bá fẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná òun ara mi ò jàre. Wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́
Wo fọ́tò yìí. Ṣé o ti rójú ẹni tó wà níbẹ̀?
Mo rí dáadáa.
Ta lolú ẹ̀?
Ọ̀rẹ́ mọ́mì. Ẹ ti ẹ̀gbọ́n náà. Bá sí ló ṣe dọ́dọ̀ yín ná.
Ó gọ̀ ni. Tí bá yẹ kó gọ̀, wàá máa bí mí léèrè irú ìbéèrè yẹn. Táṣí lè ṣe jájà yín ná. Òpònú ayírádà.
Ẹ mọ́ bínú.
Grandma, ẹ káàárọ̀ mà. Fọ́tò ọ̀rẹ́ mi lélẹ́yìí.
Fọ́tò ọ̀rẹ́ ẹ ni.
Bẹ́ẹ̀ni. Grandma, kí ló ń ṣe lọ́wọ́ yín?
Gbémi náà ṣe béèrè nìyẹn o.
Òun lẹ́nu ń bi mí léèrè pé báwo ló ṣe dọ́dọ̀ mi. Èmi ló yẹ kí n bi ẹ́ léèrè pé kí ni fọ́tò ọ̀rẹ́ ẹ ń wá nínú yàrá tí mò ń sùn.
Grandma, ọ̀rẹ́ mi ni mà.
Ọ̀rẹ́ ẹ ni èmi náà mọ̀ ti yé mi. Ah, Ọlọ́run ṣeun tó farapamọ́ jẹ mí níyà. Mo dúpẹ́ Olódùmarè ó ṣe é. Ah, ogun ọ̀run o, mo ti sọ bẹ́ẹ̀, ogun ọ̀run máa bá gbogbo ẹ̀mí òkùnkùn nínú ilé yìí, ó máa bàjá ni. Ah, ó ti yé mi. Ẹ ríran wò. Ẹni tó máa gba fọ́tò yìí lọ́wọ́ mi, àmúra. Bẹ́ẹ̀ ni.
Grandma. Kí ló ṣe wọ́n?
Ẹrù gbogbo ọ̀rọ̀ yìí náà ni ó fi.
Wọn ò lè mú píkṣọ̀ ọ̀rẹ́ mi lọ o. Wọn ò lè mú píkṣọ̀ ọ̀rẹ́ mi lọ o.
Bóyá kẹ́ ẹ lágbà.
Mọ́mí, ẹ̀ lè mú fọ́tò yìí lọ o.
Ẹ lágbà, ẹ lágbà, ẹ lágbà. Òkú ọ̀run ṣá gbogbo ìgbà.
Ènìyàn ayé ẹ fúnra.
Wọ́n ní kí wọ́n farọ́ palẹ̀, wọ́n farọ́ palẹ̀, jẹjẹrẹ jẹni. Wọ́n ní ká farọ́ palẹ̀, afarọ́ palẹ̀ tán, ètò alẹ̀ jẹ́ni. Wọ́n wá bá ọ̀ka, ọ̀ka dífá, wọ́n bá paramọ́lẹ̀, paramọ́lẹ̀ ń díbọ́, wọ́n bá mọ́nàmọ́ná, mọ́nàmọ́ná sí àwùjọ ẹ̀bọ. Adìẹ fún èjò fún bàbá òṣègùn ọ̀tá o. Ẹ wá báwo lọ́dún sí ẹbọ,
Tìlú àtìbọ̀ ní pàkẹ́rẹ́dì. Ewé tí ń gbórí omi kan ò gbọ́dọ̀ nísinmi. Ewúrẹ́ fojú di fá, àgbàrá ẹ̀jẹ̀ ló sùn. Ajá tó bá fojú bògún kan lọ ìdá orí kó wá dà wọ́n ní gírì rà rà rà.
Àṣẹ ilé bàbá mi kàbà sí mi lẹ́nu. Òwú dúdú àtòwú funfun wọn kì í dára wọn níyàn. Ẹbọ ẹlẹ́bọ nípa ẹlẹ́bọ, àṣàsí nípa lásàsí, ẹnìkan ò ní gbójú títí kó fi ọmọ òjò kó fi jọba.
Àlùmọ́nì ayé o, àlùmọ́nì ayé o, àlùmọ́nì ayé o, Bẹ́lájì, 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 àkókò ti tó láti máa lọ sílé ayé láti lọ ṣiṣẹ́ tààrọ́ yìí.
Àbẹ́rẹ́ àwa náà mọ̀ ẹ́ pásìkò ti tó láti wọnú ayé àti gba gbogbo ẹ̀tọ́ wa.
Àgbẹ̀ ló laró, àlùkò ló lókun, kọ́ṣẹ́ kọ́ṣẹ́ tì lákọ̀ṣẹ́. Abiyamọ ò kí ń gbẹ́pọ̀ ọmọ ẹ̀ kó má tàkì wẹ̀rẹ̀. Bọ́lọ́lá máa lọ, bọ́lọ́lá máa bọ̀.
Àṣẹ́gun.
Àṣẹ, àṣẹ, àṣẹ wá.
Afẹ́fẹ́ ayé o, gbé wa rírire.
Abiri ayíta, ayíta lẹ̀bírí, abiri kọ́tọ́kọ́tọ́kọ́tọ́ ló dá yọ̀ká, abiri kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ló dá yèsèbé. A kì í fọwọ́ má kẹ̀kẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ni a kì í tọwọ́ bọ́ sa sèbé. Ẹ ń bá dánwó ẹ̀ ó dandan.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ó yá fi yé mi, kí ni ọmọbìnrin yìí, kí ló ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ọmọ mi? Ó yá jẹ́ kó yé mi lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa má farapamọ́ jẹ mí níyà, ẹ̀mí má farapamọ́ jẹ mí níyà lórúkọ Jésù. Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi lórí Àyìndé, Olúwa ṣàánú mi. Ó yá, ó yá, ó yá, àṣírí ìkọ̀kọ̀ ó yá ẹ tú, àṣírí ìkọ̀kọ̀ ó yá ẹ tú.
Ta nìyẹn? Lẹ́nu tèmi tí mo wà ní.
Àṣírí ìkọ̀kọ̀ ó yẹ tú, ó yá
Kí ọmọbìnrin, kí ló dé gan tí wàhálà ẹ pọ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ń wá gan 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 gan?
Kí ló dé? Kí ló tó ní mi lára? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Wọ́n ń bi mí léèrè n tó kàn mí nínú ọ̀rọ̀ ayé ọmọ mi. Ìwọ ló yẹ kí n béèrè lọ́wọ́ ẹ pé kí ni tìẹ gangan pẹ̀lú ìgbésí ayé Àyìndé? Kí ló fẹ́ gangan ní ọwọ́ ọmọ mi?
Àjíhùn, kí ló fẹ́ tí o ò ní? Ṣé ọmọ ẹ tó ń sọ̀rọ̀ yìí ṣó wá owó kò rí ná? Ṣé bí pa kò rí jẹ? Àbí ó fẹ́ mu kò rí mu? Kí wá ló dé tó ń dààmú? Kí ni wàhálà ẹ lórí ọ̀rọ̀ ayé Àyìndé?
Wàhálà mi á pọ̀, wàhálà mi gbọ́dọ̀ pọ̀ nítorí pé mo mọ̀ wípé gbogbo ohun tó kà sílẹ̀ yìí ó ń rówó náà rí gbogbo ẹ̀, kì í ṣe ohun tí Ọlọ́run kọ mọ́ ọmọ mi látòkè wá ni. Ẹ̀yin lè yí padà fún, ẹ̀yin lè yí padà fún. Kí ni tẹ́ ẹ fẹ́ gangan nínú ìgbésí ayé ọmọ mi?
Ìwọ ọmọbìnrin.
Ìwọ ọmọbìnrin.
Ìwọ ọmọbìnrin.
Ìwọ ọmọbìnrin.
Ìwọ ọmọbìnrin.
Ìwọ ọmọbìnrin.
Mo kìlọ̀ fún ẹ o, tí o bá jáwọ́, nǹkan tó ń wá ń di akọṣu, wá rí ń di ewùrà o.
Wá bá mi bẹ̀, wá bá Ọlọ́run pàdé torí pé ogun ọ̀run á bá ẹ wí, ogun ọ̀run á bá ẹ jà, ó ṣe dúró. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, nítorí pé mo gbàgbọ́ wípé ogun tí ẹ̀yin Ọlọ́run bá ti ṣẹ́ òun lẹ máa fi hàn. Ogun tẹ́ ẹ bá fi hàn ẹ ti ṣẹ́ ni. Ọlọ́run, mo dúpẹ́ lórí ọ̀rọ̀ ayé Àyìndé. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ogun èṣù ni ẹ́. Ogun ọ̀run á bá ẹ jà, ogun ọ̀run á nà ẹ́ lẹ́gba, ogun ọ̀run á bá ẹ wí, ogun ọ̀run á rí ẹ mọ́lẹ̀ láàyè.
Èmi mi ní ẹran yìí, màá jẹ ẹran yìí báyìí. Abọ́ tí mi máa fi bẹ̀rẹ̀. Èmi mi ní tàbí gẹ̀ta, èmi mi ní tàbí gẹ̀ta, èmi mi ní tàbí gẹ̀ta, tàbí gẹ̀ta. Èmi ní tàbí gẹ̀ta, èmi ní, èmi ní.
Guys are
Iṣẹ́ tó bá rán mi ṣe òun mo fẹ́ ṣíjú àánú arábìnrin. Ní orúkọ Jésù, gbogbo agbára òkùnkùn yìí tó wà ní àgọ́ arábìnrin yìí, ó yá jáde, ó yá jáde, jáde. Mo pa á láṣẹ nítorí ọmọ aláṣẹ ni mí, mo pa á láṣẹ, ó yá jáde. Jésù Kristi, ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí òkùnkùn yìí, ó yá jáde. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, iná ọ̀run ó yá jó ẹ, iná ọ̀run jó ẹ, iná ọ̀run jó ẹ, iná ọ̀run jó ẹ, jáde. Thank you, Jesus. Thank you, Lord.
God! Ah!
Thank you.
Okay. Yeah. Ah! Kí ni mo ṣe bí? Kí ni mo ṣe bí?
Ohun tá a máa sọ fún yín nìyẹn o. Ẹ gbogbo ohun tó ń dán òun kọ́ ni wúrà. Ọmọkùnrin tí ò ní mọ́tò mi ò lè fẹ́, èyí tí ò bẹ́gbẹ́ pé mi ò lè fẹ́. Ẹ fẹ́ mọ̀ pinlẹ̀ ọ̀rọ̀ oníkálukú wọn lọ́bi tẹ bá yàrá yín dé. Iṣẹ́ tí pọ̀tọ́ Olúwa fẹ́ ṣe inú ayé yín o. Ẹ máa tẹ̀lé mi dé church.
Ah, màá tẹ̀lé yín. Màá tẹ̀lé yín o.
Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Tẹ̀síwájú lọ́pá ìṣẹ́gun. Tẹ̀síwájú lọ́pá ìṣẹ́gun. Òkun níwájú Fáráò lẹ́yìn rẹ̀. Òkun pé à ń fọmọ́ lọ́nà. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Àjíwọ̀n ọmọ Àṣàkẹ́, mo ti sọ fún ẹ wípé ìjì kan ò ní jà kó fa òun ya, kékeré ìjì ní ọ́. Mo wá ṣetán ní òní tí wọ́n gbà ní rẹ sọ́dọ̀, tí wọ́n mú ọ sọ́dọ̀. Àlùmọ́nì ayé, èmi ló dé, kò yé mi sí. Kí ló ṣẹlẹ̀? Kò yé mi sí. Jẹ́ kí èmi ó dán wò. Di ọjọ́ wò. Kí ló ṣe ọ́? Ó ṣe wọ̀, ó ṣe wọ̀. Kí lè rẹ kó sọ? Kí lè rẹ kó sọ? Àjíwọ̀n, Àjíwọ̀n ọmọ Àṣàkẹ́. Bẹ́ẹ̀ ni agbára rẹ tó. Orí nǹkan wọ òwe yìí náà tún ní ìwé agbára rẹ rèé, ìwé pélébé. Wọ́n Àjíwọ̀n Àṣàkẹ́, Àjíwọ̀n ọmọ Àṣàkẹ́, à ń padà bọ̀, àti ìdè wá ríran wò.
Sáláwọn àlejò tẹnìkan ò rí, sáláwọn àlejò tẹnìkan ò mọ̀, ọ̀rọ̀ ìrìnà òkun.
Ọ̀gẹ́rẹ́rẹ́ ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ́ wọ́tọ́kọ́ ẹ̀ lẹ́yìn. Desmond ọmọ Folúkẹ́, tàti wèrè báyìí tẹ̀kútẹ́ ilé o, kọ́sẹ̀kọ́sẹ̀ báyìí tìlà kọ́ṣẹ́. Mọ̀ bọ̀, mọ̀ bọ̀.
Desmond o, àkókò ti tó láti wá máa lọ.
Owó táwọn òbí ẹ ní, ó ti gbádùn ẹ̀ tó.
My mom! My mom! My mom! My mom!
Desmond!
My mom!
Desmond!
My mom!
Desmond! Desmond! Kí ló ṣe?
My mom!
Mommy! Mommy o! Desmond! Mommy! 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 Desmond! Desmond! Mommy!
Desmond! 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 Desmond!
Desmond! Ah! Desmond!
Ọ̀rọ̀ ayé yìí lẹ́ o, ọpẹ́ dáhùn gbẹ̀rù òkùnkùn láláì mọ̀ tí ó. Àṣírí bá pọ̀ láyé lọ, àwọn tó hàn sí òpó. Àwọn ṣe máa gbẹ̀rù òkùnkùn, ọ̀rọ̀ yìí máa lágbára. Àbọ̀
Ọlọ́run, mo dẹ̀ sìn ẹ́ tó o. Tó bá jẹ́ ká yan sàká.
Sorry, sorry.
Ọlọ́run, mò ń yan sàká o.
Sorry.
Mò ń ṣètọrẹ àánú.
Ó ti tó, ó ti tó. Ẹ mọ̀ wípé àròkàn àròkàn báyìí ló máa ń fa ẹkún àsundà. Ẹni tó bá ní wípé ikú ọmọ yín ò dùn yín, kóun náà mú tiẹ̀ kó lù pa.
Desmond. Desmond. Àbí mò ń lálàá ni?
Ẹ dúró. Ẹ mọ̀ wípé ewé kan ò ní bọ́ lára igi kan náà máa mọ̀ sí i. Ẹ jẹ́ ká gbà
pé fẹ́ kí n máa ké ni.
Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Ó ti tó.
Ọlọ́run lè yóò dá o.
Ó ti tó, ó ti tó. Madam, madam, ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín yìí? Àmúwá Ọlọ́run ni. Ẹ ṣẹ̀yàn.
Òun ṣàmúwá gidi.
Ẹ ṣẹ̀yàn, ẹ ń ṣàánú lóòótọ́. Ṣùgbọ́n àmúwá Ọlọ́run, àmì wo lásán ni. Àti pé àti ẹ̀mọ́ kan tó dé gan tọ́gá ò ti dé ní táìmù yìí. Ẹ jẹ́ ká wọlé. Ẹ lè jókòó síta báyìí.
Àmì wo burúkú leléyìí Ọlọ́run. Mi ò ṣe ní tó ní ìgbéraga.
Ó ti tó, ó ti tó. Ó ti tó, ẹ jẹ́ ká wọlé.
Ìmọ́lẹ̀ dà ó látàn sọ̀rọ̀ yìí o. Ìmọ́lẹ̀ dà ó, ọ̀rọ̀ yìí ga ó, ó ga ó lè gan ni.
Èmi àlùmọ́nì ayédè ọmọ Yorùbá kú ọjọ́ mẹ́ta. Mo ti dé, mo ti dé, mo ti dé tótó. Mo ti dé lórí kíkọ́ kíkọ́. Mo ti dé.
Àlùmọ́nì ayé. Kí ló dé? Ṣé kò sí tí mo ní?
Ọmọ Yorùbá, a ti ṣe bí a ṣe máa ń ṣe. Kò sí ìtọ́nú fẹ́ tá a ṣe. Gbogbo ẹ̀jẹ̀ tá a ṣe pátá yàrá náà múṣẹ. Oníbàárà rẹ tó o mú wá kò má ṣe déédéé. Kò má ṣe déédéé.
Bẹ́ẹ̀ni.
Àlùmọ́nì ayé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń yọ mí lẹ́nu? Kò sí nǹkan tó jẹ́ tán mi tí mi ò ṣe. Gbogbo nǹkan tẹ́ béèrè pátápátá ni mo fún yín. Ẹlẹ́ẹ̀fẹ́po, mo fún yín. Ẹ fẹ́ yọ̀, mo fún yín. Kódà ẹ sọ wípé ẹ fẹ́ odidi àgùntàn bọ̀lọ̀jọ̀. Gbogbo ẹ̀ pátá ni mo fún yín lóòrèkóòrè. Ẹ kí ló wá dé tẹ́ wá ní mí lára? Ẹ má ní èmi lára o. Ẹni tẹ́ ẹ bá nájà, òun ní kẹ́ ẹ lọ bá. Kẹ́ ẹ fi mí lẹ̀ láyà tẹ́.
Kí wá ní ìtumọ̀ gbogbo àṣàmọ̀ tó ń pa yìí?
Àṣàmọ̀ tí mò ń pa, ìtumọ̀ rẹ̀ ni wípé kẹ́ ẹ yé yọ mí lẹ́nu, kẹ́ ẹ pa.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ah, dákun, àwa tá a tó rí i, ṣé akéré ni? Ṣé akéré ni?
Kí ni? Kí ló ń ṣe tó ń ṣe bí? Kí ló ṣe lè? Kí ló ṣe tí wọ́n náà ṣe bí?
Nínú rẹ̀ dákẹ́.
Ẹ gbọ́, ẹ gbọ́, mi ò ráyè o. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín gan o. Tí ẹ bá ṣọ́ra yín, ẹ máa kàn dínú yọ̀. Kí ló dé gan náà? Ah!
Àwọn máa kọ́ ní nínú yọ̀.
Ẹ mo sọ bẹ́ẹ̀ ni.
Àlùmọ́nì ayé máa kọ́ ní nínú yọ̀.
Mo ní àlùmọ́nì ayé, ìwọ wá ní kí ìwọ ìwọ́jọ́ lọ́hùn.
Nínú rẹ̀, ọ̀nà òfẹ́ owó fún ẹ. Ọ̀nà òfẹ́ nǹkan mèremère yóò ní dáadáa fún ẹ. Dákun, kí ni nǹkan tó fẹ́ tà ṣe fún ẹ tán? Ẹ̀yin tó láyé o! Ẹ̀yin tó láyé o! Ó ní òun fẹ́ jẹ́ kẹ́ ẹ fi bẹ́ẹ̀ ṣe tóbi tó kẹ́ ẹ fi wò òun. Ó ní kẹ́ ẹ pàṣẹ owó yìí fún òun ìgbà ayé.
Àǹtí mi, àǹtí mi, lókè àǹtí mi, àǹtí mi.
Dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí tó ń bá jábọ́ àtàbà mi ò mọ̀ wá o.
Àǹtí mi, ẹ gbà mí o! Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, yé, ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yé, yé, ah, àǹtí mi, ah, àǹtí mi.
Ló lè ń kó. Kèrègbè ti ṣetán láti máa tagbẹ́ láyà o.
Ṣé mọ̀ ó, ṣe mọ̀ ó pé ìsókí ò ní bàjíjẹ́ òwe. Ọ̀rọ̀ yìí ga o.
Tèmítáyọ̀. Tèmítáyọ̀, owó dá. Tèmítáyọ̀. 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 Time ti lọ, Tèmíláta. Tèmítáyọ̀, time ń lọ. Tèmítáyọ̀, mo tún mú dé wá gbà. Tèmítáyọ̀. Ṣèbí ní the other time, nígbà tí Sir Alex Ferguson tó fẹ́ di president Nàìjíríà, èmi ni mo sọ fún. Yes now, èmi ni mo advice ẹ̀ pé kó ṣe báyìí, kó rìn báyìí, kó ṣe báyìí, kó rìn báyìí. Lọ sí mi lẹ́nu, ó wá sọ pé president jẹ́ lòun fẹ́ ṣe. Ṣótọ́ ṣé kò sí mi? Okay, wọ́n ń wá Tèmítáyọ̀, èmi ò rí. Tèmítáyọ̀ ń fi èmi pa kò sí àlà. Okay. Tèmítáyọ̀! Tèmítáyọ̀! Can you imagine? Tèmítáyọ̀ dá mi lóhùn. Can you imagine? Eh? Okay. Ibi pàdé tó máa bá mi. Ibi pàdé tó máa bá mi. Tèmítáyọ̀! Ibi ló tó máa bá mi. Ẹ̀yà ará Germany, ẹ kú àlejò.
Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Ìwọ ẹ̀mí òkùnkùn èyí tó ń tọ ipasẹ̀ mi kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A ti kọ́ wípé àyà yóò pa àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo sá jáde ní kọ́lọ́fín wọn. Mo fi agbára Ọlọ́run, mo fi yí gbogbo agbègbè yìí ká. Wọ agbára òkùnkùn. Pòórá! Pòórá!
Ṣé kò sí? Ẹ àti inú yàrá ìgbàlejò tí mo ti ń gbọ́ tẹ̀ ń pariwo pòórá, tẹ̀ ń ṣàdúrà ní kíkan kíkan. Mo wá rò pé ṣebí 5 ṣì ní program máa bẹ̀rẹ̀, pé ẹ̀yin àti ta ni.
Ẹ jókòó. Ṣe rí ẹ̀mí òkùnkùn tí àwọn ọ̀run lé jáde lọ́jọ́ yẹn, ó lágbára gan-an. Bọ̀ kò sí bí agbára òkùnkùn ṣe lè tó tí Ọlọ́run ò lè borí ẹ̀. Òun ló ń gba ọ̀nà oríṣiríṣi láti padà wá, àmọ́ Ọlọ́run ti lè dànù.
Olúwa ò ṣeun. Olúwa ò ṣeun. Thank you, Jesus.
Ẹ bá ṣàkíyèsí, ẹ rí pé mi ò pààrọ̀ aṣọ láti bí ọjọ́ kẹta. Mo ń ṣe iṣẹ́ agbára, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Pásítọ̀, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, èmi náà mọ̀ pé ibi tó máa padà wá já sí fún mi lélẹ́yìí. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó gba ọwọ́ yín ṣe rere fún mi, tó jẹ́ kí n rí ìtúsílẹ̀ látọ̀dọ̀ yín. Ẹ ṣe bí àwọn ọ̀rẹ́ tí mò ń bá rìn gbà yẹn, àwọn ló ń fa nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí. Ọ̀rẹ́ mi tó bá jáde, á lóun pàdé honourable kan, ó ra ilé fóun, òun pàdé honourable kan, ó ra mọ́tò fóun, òun pàdé chief kan, ó ra fóònù oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìgbà tẹ́mi náà wá pàdé Tèmítáyọ̀, mo rí pé ó nífẹ̀ẹ́ mi. Ìdí nìyẹn tí mo ṣe ń dà á láàmú. Tí n bá fẹ́ ra, mo lè ní kó fún mi 500,000. Àwọn ọmọkùnrin á dẹ̀ máa sọ pé òun ò ní máa fún lọ́rùn pé dandan dandan ó gbọ́dọ̀ fún mi. Àmọ́ pásítọ̀, ah, ìkà wà nínú Tèmítáyọ̀ náà o. Tí ò bá ṣe pé ìkà wà nínú ẹ̀ ní, kí ni mo ti ṣe tó wá fa dúró nǹkan tó ṣe fún mi yìí? Tí ò bá ń ṣe Ọlọ́run alààyè tó rán yín sí mi ní, ibo ni mi bá wà lénìí? Ah.
Nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn o. Ẹ̀yin lẹ máa ń ti àwọn ọkùnrin lọ ṣe ohun tó yẹ kán ṣe. Ẹni tó ń ṣiṣẹ́, ó mọ iye salary tó ń gbà. Àmọ́ ńgbà tẹ́ bá ti dà á láàmú wípé kó ṣe ju agbára ẹ̀ lọ, Ó di pé ó ń yíwèé, a máa mú nǹkan tí ò yẹ kó mọ́ tiẹ̀. Ó ń ṣẹlẹ̀ níbi iṣẹ́ gbogbo káàkiri. Òun ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe ìyàwó náà tí wọn ò bá rówó mọ́, wọn náà lọ ṣe ritual. Ẹ̀yin dẹ̀ náà lọ fi ń ṣe ètùtù. Ẹ̀yin ní nǹkan ìrúbọ lórí pé ẹ fẹ́ lo fóònù, mo fẹ́ lo iPhone, mo fẹ́ ra wig, mo fẹ́ kọ́lé, mo fẹ́ gbalé ńlá sí Lẹ́kí. Ẹ rí bí tẹ bá dé. Ó yẹ kí èyí kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ yín lọ́gbọ́n.
Ẹ wo pásítọ̀, ní èyí tí mo ti rí gbàlà láti ọ̀dọ̀ Ọlọ́run, mo wá mú un dá Ọlọ́run lójú torí pé ilẹ̀ àánú la wà yìí. Mo mú un dá Ọlọ́run lójú pé tí n bá fi lè pàdé ọkùnrin tó nífẹ̀ẹ́ mi bíi Tèmítáyọ̀, mi ò jẹ́ gbó lẹ́nu o. Wo nǹkan tó bá ní báyìí máa jẹ́ kó tẹ́ mi lọ́rùn. Nǹkan tó bá fún mi òun ni màá gbà. Ẹ máa jẹ́ kó mọ̀ wípé ẹnì kejì ẹ̀ ni a jẹ́, because Ọlọ́run dá wa ká máa ran ara wa lọ́wọ́ ni, kò ní pé ká máa tira wa síta. Ah, Ọlọ́run ṣé o. Pásítọ̀.
Ẹ kúnlẹ̀ ká gbàdúrà. Jésù Kristi, Michael mímọ́, Olúwa, ogun tó ti ṣẹ́ lórí ọmọ rẹ má jẹ́ ó padà mọ́. Ẹ ti ṣẹ́gun yìí, Olúwa, ogun tẹ́ ti ṣẹ́ yìí kò gbọdọ̀ gbére mọ́. Agbára òkùnkùn ẹ má jẹ́ ó náṣẹ lórí ẹ̀ mọ́. Nígbẹ̀yìn gbogbo, Olúwa tó bá padà yín lógo, kágbára àgbórúkọ yín ga. Jésù Kristi agbára.
Ẹ arábìnrin, ẹni tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dùn òun, ẹni kó mú tiẹ̀ náà kó pa jẹ, kó lè mọ bó ṣe ń rí lára. Àmọ́ ẹ ìwọ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo lárábìnrin yìí ṣẹ̀ gan-an tí àjálù tó tó yìí tó fi ń ṣẹlẹ̀ sí i? Ọmọ kìíní pẹ̀bẹ̀, ọmọ kejì pẹ̀bẹ̀.
Ẹ wò ó, àkíyèsí tí mo ṣe nínú ilé yẹn ò bá mi ṣàkíyèsí ẹ o. Ohun tí mò ń rí gbogbo yín ò rí o. Láti ìgbà tá a ti wà níbí látàárọ̀, ọkọ ẹ̀ nìkan ló yọjú sí wa. Bọ́mọbìnrin ṣe ń wa ẹkún mu, yọ ọkọ ẹ̀ ò bọ́lẹ̀ sí wa o.
Mo lè bọ́lẹ̀. Mo lè bọ́lẹ̀. Wọ́n ti mú mi lájẹ̀ẹ́. Wọ́n ní èmi ni mò ń ṣọkọ mi. Ṣé màá máa ṣọkọ mi, màá tún mọ́ ọmọ mi, màá tún lù wọ́n pa ni? Ọlọ́run dẹ̀ wá lókè. Gbèjà mi jà o.
Ẹ wẹ́ madam, ẹ ká máa dúpẹ́ torí kébé yìí ò ṣe àmọ́ ìtì bá ṣe àti pé alápàdúpẹ́ rọ̀bọ̀ lọ́hùn torí kébé yìí ò ṣe àmọ́ ìtì bá ṣe.
Àfi ká máa dúpẹ́ o.
Kì í máa dúpẹ́. Kí ló dẹ̀ tún kù? Kí ló dẹ̀ tún kù? Ẹni kì í máa dúpẹ́. Ọmọ kìíní. Ọmọ kejì. Ẹni kì í máa dúpẹ́. Mo ń dúpẹ́. Àmọ́ Ọlọ́run o. Ah! Àjọ máa mú nǹkan lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ah! Ẹ gbà mí o! Ah! Jọ̀ọ́!
Àlàáfíà fún yín, àlàáfíà, àlàáfíà, àlàáfíà fún onílé yìí, bọ́dà mi, àlàáfíà.
Pásítọ̀, pásítọ̀, àlàáfíà fẹ́yìn náà, àlàáfíà fẹ́yìn náà. Kẹ́rì jòlétì tó lè jẹ́ kálàáfíà wà nù lé yìí, òun ni kò sọ nǹkan tó mọ̀ pa ọ̀rọ̀ mi. Gbogbo nǹkan tí màá mi sọ ojú mi ti ká sí. Máa sọ.
Ẹ wo arákùnrin, ẹ ṣáà ní sùúrù. Arábìnrin, arábìnrin, kí ni ẹ̀yin náà mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ nínú ilé yìí?
Kò jẹ́ kó bọ̀rọ̀ fún bẹ́ẹ̀ ṣe ń béèrè kò ní dáhùn.
Ẹ ní sùúrù, ọ máa sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run jẹ́ kí n mọ̀ wípé ẹ mọ̀ nǹkan kan nípa ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ báyìí. Bọ́lá, ẹ ní sùúrù, ọ máa jẹ́ sùúrù, ẹ ní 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 sùúrù. Arábìnrin, ó yẹ sọ̀rọ̀.
Má ṣe ti rí ìṣàtẹ́rì kan tí mo sọ, kò ní jẹ́wọ́, kò ní sọ̀kọ̀.
Àní kẹ́ ẹ sọ̀rọ̀.
Má lè jẹ́ paná.
Ẹ súnmọ́ bíi. Agbára Jésù! Ó yá, ẹ̀jẹ̀ Jésù! Ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó yá, ó yá.
Fòrúkẹ́, Fòrúkẹ́, mo sọ wípé o nígbà tí ojú owó pọ́n ẹ tó ń sáré kiri, Tó o sì tọ̀ wá wá, ṣé àbùkù fún ẹ? A fún ẹ ní òkìkí, a fún ẹ ní ọrọ̀, a fún ẹ ní gbogbo nǹkan gidi tó wà nínú ayé. Àpótí gbàgbé ni pé ìwọ gba ọṣẹ ayé ní ọwọ́ wa tó o fi wẹ̀.
Folúkẹ́, ó ní kí n má fún ẹ lẹ́ja jẹ mọ́. Ó ní kí n kọ́ ẹ bọ́n ṣe ń pẹja ni. Ṣé o mọ̀ kí mi ò complain? Mi ò sọ pé ó sún mi o. Ìwọ ló ní pé kí n kọ́ ẹ bọ́n ṣe ń pẹja.
Tó bá complain, mi complain o. Ṣé kò sú ọ náà ni? Ojoojúmọ́ lòun fún mi lẹ́ja. Má fún mi lẹ́ja jẹ mọ́, kọ́ mi bọ́ ṣe ń pa ẹja. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Tí mo fẹ́ nìyẹn.
Ó dáa.
Kí leléyìí?
Má bẹ̀rù, ọṣẹ lásán ló wà níbẹ̀. Ọ̀yá, mú ẹyọ kan bẹ̀.
Kí n mú?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, ọṣẹ tí mo fi ń wẹ̀ ni. Bóyá mú ẹyọ kan. Okay. Ọṣẹ tó wà lọ́wọ́ yẹn, wàá wọnú bathroom, wàá lọ fi wẹ̀, wàá padà wá bá mi.
Ìyẹn lè?
Bẹ́ẹ̀ni, kọ̀ọ̀kan wà ńbẹ̀.
Àkọ́fiwẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni, wàá wẹ̀ látòrí ni o.
Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ ń wé, bẹ́ẹ̀ ni kò máa fẹ́ gbígbóná rí. Báfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná òun ara mi ò jàre, wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Àṣírí lọ̀rọ̀ yìí o, kò yẹ nìkan o. Ìmọ́lẹ̀ dà o, tá a tàn sọ̀rọ̀ yìí o. Ìmọ́lẹ̀ dà o, ọ̀rọ̀ yìí ga o, ó ga ó lè gan ni. Àṣírí ni ó tí ó yẹ nìkan o, kọ́lọ́fín ń bẹ níbẹ̀ ohun tí ó wọ́n sẹ́nìkan. Àbọ̀ ọjà ó lè, ó lè gan ni.
Oníkà fún mi ní kinní kan lẹ́ẹ̀kan.
Ẹ à, ò rí ni, wo nǹkan tí mò ń kà. Bọ̀bọ̀ celebrity tí everybody mọ̀ ẹ́, o lè believe pé bọ̀bọ̀ ìṣògùn owó ni ṣá.
Ògùn owó?
Ẹ abájọ a máa náwó ẹni àfàlà, a máa ṣe fàlàfàlà, a máa ṣe fòlòfòlò. Àṣọṣògùn owó ni ṣá.
Ṣáwọn èèyàn sì ń ṣògùn owó ṣá?
Àwọn tó ń ṣe máa ń ṣe.
Tí mo bá mọ ẹni tó ń ṣe ògùn owó, èmi báyìí ni máa fà á lé ọlọ́pàá lọ́wọ́. Ògùn owó, mo kórìíra ẹ̀.
Àtèmi náà.
Kéèyàn máa fi ayé ní ọmọlàkejì ẹ̀ lára, mi ò ní ọwọ́ sí i.
Kódà.
Ògùn owó.
Kódà bí èmi ṣe wà yìí, tí n bá rí èèyàn tó ṣògùn owó, mo máa dúró báyìí, màá make sure pé lójú mi wọ́n káwọ́ ẹ̀ méjèèjì báyìí, wọ́n ká sókè, wọ́n kàn mọ́gi. Tí wọn ò bá kàn mọ́gi báyìí lójú mi, mi ní kò ń bẹ̀.
Ó better.
Irú eléyìí ń sìn báyìí, bá o lè má jẹ́ àwọn èèyàn máa praise ẹ̀, ah, olówó.
Ó ní fẹ́ sọ̀rọ̀ kan fún mi lẹ́ẹ̀kan, fi yẹn àwọn yẹn lẹ̀. Ó ní fẹ́ sọ̀rọ̀ kan fún mi lẹ́ẹ̀kan pé tí má ti wẹ̀ tán, ó ní ọ̀rọ̀ kan tó fẹ́ sọ fún mi.
Yóò ń ṣe big deal. Èmi fẹ́ kó tiẹ̀ wẹ̀ tán náà, ó ṣàmùpò lọ lélẹ̀ ní ọ̀dọ̀ mi ló máa sùn because o ò lè bọ́ṣẹ yìí jáde until tí o bá ti sink sára ẹ̀ dáadáa. So má worry. Bóyá lọ sínú ìyàrá ẹ̀ kó lọ refresh ara ẹ̀, kó wọṣọ náà. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀ tí a máa sọ gbogbo ètò kù àwọn èèyàn ń ṣe big deal. Big deal bẹ́ẹ̀ gangan ló ti ṣe.
Ok, o máa wá bá mi àbí? Má pẹ́ o. Ok.
Kó wọṣọ. Àbẹ́ẹ̀rí mugun. Jẹ́jẹ́ mi mo jókòó. Òní kan kọ́ ẹ ní bó ṣe ń pẹja. Kọ́ má fún ẹ lẹ́ja jẹ mọ́. Ìwọ kan náà ló dé ló wá ń bẹ̀bẹ̀ kú bẹ́ òṣì. Àbẹ́ẹ̀ tí ẹ̀rí pọ́lọ́run ló ní kí ìyá mi gbọ́n díẹ̀ kí tètè fọ̀rọ̀ wá wèrè lẹ́nu. Ìwà lọ police station. A lè fẹ́ try báyìí sìn ìpè ká sọ nǹkan tó wà ń di ẹ̀ fún ó máa lè alẹ́ ti bẹ́. Bó ṣe máa máa bá yí nìyẹn. Bó ṣe máa máa kò sẹ́ni tó máa fún ẹ lẹ́rọ̀ kankan, kò sẹ́ni tó máa ṣàṣírí kankan fún ẹ bó ṣe wà yìí. Ó lẹ́nu ò níwọ̀n ju ẹlẹ́nu kékeré. Wèrè oníranù.
Ẹ ní gbọ́rọ̀.
Folúkẹ́, a ti fún ẹ ní àbọ̀ ọjà, èrè ọjà tí wọ́n dé wọ́n gbà ní ọwọ́ ẹ, òun dẹ̀ ní ìwọ àti ọkọ ẹ.
Èmi ò wá sí. Kò lè nígbà lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò lè ṣẹlẹ̀, a ò lè mú àwọn àti ìdílé rẹ̀ níbi tí ẹ̀jẹ̀ Jésù kìí bá wọ́n dá lórúkọ Jésù. Ó yá yá. Praise the Lord, praise the Lord, praise the Lord. Olúwa ti ṣẹ́gun. Ẹ wo arábìnrin, nígbà tí ẹ bá ń rìnrìn àjò, nígbà tí ẹ bá ń sáré kiri, nígbà tí Olúwa kò lé ní eré tí ẹ ń sáré, nígbà tí ẹ bá yó tán tí ẹ bẹ̀rẹ̀ sí ní wá bẹ́kùn bẹ́kùn kiri, tí Ọlọ́run fún yín ní nǹkan tí ẹ rò pé kò tó, tí ẹ ń tojú bọlé kiri, tí ẹ ń wọ̀ wọn tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ tí ó gbéga jù yín lọ, tàbí tí ó fún ní owó jù yín lọ, ẹ̀yin náà máa wò pé ó yẹ kémi náà ní owó, ó yẹ kí n ní ọlá. Ẹ̀ẹ́dẹ̀ mọ ibi tí wọ́n tojú bọ̀ tàbí ohun tí wọ́n ṣe tí wọ́n fi ní owó. Ẹ lọ gba ẹ̀mí àjèjì tí ẹ mọ ibi tó ti ń bọ̀, ẹ gbà wá sínú ilé. Ṣòro ojú ayé báyìí? Ṣùgbọ́n kò sí ohun tí Olúwa kò lè ṣe o. Nígbà tí Dáfídì dá ẹ̀ṣẹ̀ tí Olúwa gégùn fún, ó tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, ó ké pe Olúwa fún àánú gidigidi, Olúwa sì dáríjì o. Ṣùgbọ́n nítorí pé Olúwa dáríjì, gbogbo ohun tí Olúwa ní ó máa ṣẹlẹ̀ sí ọmọ rẹ̀ kú, ah, gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀ sí. Ṣẹ̀wárí eléyà jẹ́ ẹ̀kọ́ fún yín o, torí pé tí èṣù bá fúnyàn ní nǹkan, á fi gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àìmọye nínú ènìyàn. Olórin yẹn ni súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́, ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ́ṣẹ̀ kò lè mọ̀ bó ti fẹ́ ọ, bọ́lọ́run làjà kò lè rójú rere rẹ̀. Ẹ gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run kí á gba àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 21, bóyá Olúwa jẹ́ wò ó láti dárí ẹ̀ṣẹ̀ yín jì yín, láti fi àánú gbà yín, láti mú yín kúrò nínú gbogbo wàhálà àti ìdààmú èyí tí ẹ̀ ń là kọjá yìí. Àfi ká gbàdúrà o, àfi ká gbàdúrà o. Mo gbàgbọ́ pé ní agbára Jésù Kristi, tí a bá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún ìdílé yìí, Olúwa yóò gbọ́. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah.
Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ òwe, bẹ́ẹ̀ ni kò máa fẹ́ gbígbóná rí. Báfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná òun ara mi ò jàre. Wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Àṣírí lọ́rọ̀ yìí o, kò yẹ nìkan o. Ìmọ́lẹ̀ dà ó látàn sọ̀rọ̀ yìí o. Ìmọ́lẹ̀ dà